Dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ. Nínú ilé, láàrin àwùjọ.
Tó bá a ṣe ń jára wa sí i, tá a sì mọ jára wa sí i, òun náà nìyẹn. Kinní kan ló dùn mí pé obìnrin yìí ṣàrọ́wà sí i.
Obìnrin ò kí ń ṣarọ́wà.
Ìjọ tí a ti ń rìn, ó tiẹ̀ yẹ kí àwọn obìnrin náà pákéjì pé tí obìnrin bá ń ṣe wáàsí, ṣe ìpúpìn máa ń ṣe wáàsí.
Bẹ́ẹ̀ ni, obìnrin máa ń ṣe wá sí.
Ṣùgbọ́n àti ìròbìn tó jarọ́ wáàsí. Ẹ̀yin obìnrin, ẹ wá nǹkan ṣe sí.
Aláàjì, wọn ò fún wa láàyè náà, máa fún wa láàyè. What man can do,
Ẹ kí la wá dé tí èwú máa ò Ìwà ló dé tí wúmà ò mọ kéwì tí àpòtún léwì, kí ló tí wúmà ò àmọ́ rọ́ wáàsí?
better. Táwọn àfa bá ti ní ó ti yá o, àwọn tó fọwọ́ sí o.
ṣé wọ́n ṣe mọ́ fún yẹn láàyè?
Ẹ̀yin obìnrin máa rọ́wọ́ sí o, á máa rọ́wọ́ sí.
Ṣé wọn àwọn fún yín láàyè tẹ́ fi ṣe wáàsí? Ẹ gbọ́dọ̀ try láti ṣe kankan pa kínní yẹn. Ẹ̀yin aráalé, akínyìn o, ẹ tún kú lé lórí ètò fún ti àsìkò yìí. Current affairs la pè é. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lílọ tá a lọ lánàá, níta sọ fún yín ni pé à ń padà bọ̀ lé ni. DJ Babs sọ̀rọ̀ sọ̀rọ̀ lánàá, ọlápẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀ ni. Wọ́n sọ àrà tí wọ́n dá pẹ̀lú owó ọdún tí wọ́n gbé lọ lé. Wọ́n dé bọ́n ṣe wáyé, yàtọ̀ sí pé àwọn ò gbà láńlọ́ọ̀dù àwọn létí. Wọ́n ní kódà torí pé nígbà wọn kò bára wọn, wọn ládìẹ táwọn rà ńláńlá méjì ni, tí ń sì ra mi sòrò rógódó kékeré ọmọ tí wọ́n ṣe bí lọ́jọ́ yẹn.
Ah, ó ti ṣe ju onílé lọ.
Wọ́n ní láńlọ́ọ̀dù wa sọ fún wọn pé sáwọn ò gbàgbé ìgbà tó wọlé òdi o. Wọ́n ní láwọn ò gbàgbé, wọn ní àwọn pàdé táìmù yẹn.
Ó fi ṣe ó gbá mi létí lẹ́yìn.
Mo ló tiẹ̀ da tó jẹ́ pé ó dáa tó ti yìn fọ́ọ̀mù yín sí ẹ̀yà tètè mọ́ dájọ́.
Ọ̀la wa gba tiẹ̀ padà. Máa tètè máa dájọ́ kó tó di pé kó wọlé má tọ̀ náà máa ní ṣe ebi gbà yẹn mo sọ fún ẹ nígbà tó jẹ́ pé gbogbo owó lẹ ti jẹ tán, gbogbo owó lẹ ti fi jáde yẹn tán.
adìẹ tó jẹ. Ẹ mọ̀, orí ọ̀fẹ́ yẹn pé DJ Babs wọ́n fi yẹn dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn.
Ó kúkú fẹ́ ṣẹlẹ̀ sẹ́mi náà díẹ̀ lókun.
Wọ́n ní ọdún yẹn, wọ́n ní ọdún tó dùn jù jọ́tà ti dé Ghana, òun lọ́dún ọ̀tẹ̀ yìí.
Ẹ gbọ́ tí mo ní ó fẹ́ ṣẹlẹ̀ sẹ́mi náà díẹ̀ lókun.
Màá ní ká béèrè lọ́wọ́ mo ní sí lálọ́dún wọ̀dẹ̀ bí ẹ pé tá ń gún yẹn fún ọ tó ní tọ̀bì òṣòro. Wọ́n lórí ọ̀fẹ́ pé kò béèrè ni pé Wọ́n ní afáàsì QH Radio, àwọn náà sọ pé kí n lọ mọ ta láyà.
Wọ́n máa sọ fún pé QH Radio family ni. QH Radio family ni. Àwọn lọ ní kí n lọ gbégún lójú, kí n lọ tààrọ̀ ní lọ́fà.
Tó ẹ̀yin náà forí ọ̀fẹ́ yẹn dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kó tó di pé á tẹ̀ wájú.
Ẹ wo gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé o, ẹ ṣé àdúpẹ́. Ṣé tí ẹ rí tèmi aláàjì, ẹ béèrè pé kí lèmi fowó Irọ́, èmi ò tiẹ̀ bá yànjà, àmọ́ àwọn neighbor mi náà padà wá, àwọn náà wá padà wá bá mi jà.
Sẹ́yìn ò sábà yẹn jà?
Torí mi ò bá wọn jà. Ẹ mọ̀ pé ìyàtọ̀ wà ní kí wọ́n bá yànjà àti kọ́ bá yànjà.
Ẹ̀yin ò bá wọn bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni.
Èmi ò bá wọn jà, wọ́n fúnra wọn náà ń bára wọn jà. Nígbà débi tá a ti fẹ́rẹ̀ adìyẹ, wọ́n ní adìyẹ yẹ kọ́ńkọ́ o, 700 cedis. Àwọn yẹn ní 700. Ṣé díẹ̀ náà ló wá wọ́n tó tó yẹn?
Tá a bá wá fẹ́ ra ẹran gangan tí wọ́n ti pa rárá ńkọ́?
Àwọn sì ń ná pé kí ló wá dé, ṣé díẹ̀ ló sì wọ́n tó yèmí kàn sọ fẹ́lẹ́ díẹ̀ ni pé ẹ fún mi méjì kẹ́ ẹ bá mi pa, kẹ́ ẹ tún bá mi ṣáyàn ẹ̀. Wọ́n wá ní à àǹtí àdùfẹ́ ẹ̀ náà ní ẹ̀dìyẹ tí wọ́n jù. Mo ní lọ́dọ̀ tí ń lọ tí wọ́n jù.
Lọ́dọ̀ tèmi kò wọ́n.
Lọ́dọ̀ tèmi kò wọ́n jù. Mo tún wá rà tán, mo tún wá ra chicken sí. Mo tún wá ní kọ́ fún mi ní chicken kílò 2.
Ẹ wá láwọn níbò ní báyìí jà.
Aláàjì.
Ẹ mọ̀ pé ẹ ti gẹ́jú wọn nú ọjà.
Ẹ máa gbọ́ o, àwa rà, mo tún wá rán kan nu wọn pé kó bá mi ná ata, pé òun ló máa tààrà tòró gbá wúsá.
Ó ti mọ̀ pé ẹ fẹ́ tọ́jà nìyẹn.
Tòró òun ló gbá wúsá. Mo ní kó bá mi ra ta, kó sábà mi ra ta yẹn kó pọ̀ díẹ̀.
Ó ti mọ̀ pé ẹ fẹ́ tọ́jà nìyẹn.
Nígbò máa ṣe fún mi, mo ní kó bá mi ra ta bóyá bí ata bíi 200 cedi. Nígbò máa gbá ta wá, bóyá làtà tó gbé wá ló pé 50 cedi. Mo bá ní kí ló dé, ó ní òun ò tí ì rówó rẹ̀ dìyẹ.
Ẹ̀yin lọ ra
Òun tún fi ẹdìyẹ lẹ̀, òun lọ bá mi ra ta. Oníṣẹ́ nǹkan tó yẹ kí n sọ nìyẹn, àbí kí n máa dúpẹ́ lọ́wọ́ òun pé òun ṣe.
Lọ́ba yọnu owó atatẹ́yìn ran.
Lòun náà bá fi rà mí ìwà bàjá ojú ẹ̀ náà ní torí gbogbo àjọ kọ́wọ́ lọ́jà owó tún sì wà lẹ̀.
Pé owó owó sì wà kú wà lẹ̀.
Ojú ẹ̀ náà mo tún ṣe yà sílé alátẹ̀yà mi, mo bá ra ta mi. Gbà mo wá délé, Mo wá ìta ni mo ti dáná, èmi tó máa dáná kitchen, mi dáná kitchen. Ìta ni mo ti dáná, kolopọ́ọ̀tù ni mo lò.
Ó yẹ ká fẹjọ́ yín sùn landlord.
Mo farabalẹ̀ bọ́ landlord náà wá padà wá jẹ́nu ẹ̀. Mo farabalẹ̀ bọ́ gbogbo ẹ̀ ló ń ta sọ́sọ́, mo rí àlùbọ́sà sí Aláàjì gbọ́mọdélé, mo wá ru àmàlà dúdú.
Ah, ẹ ti ẹ ti Ẹ ti bà nǹkan jẹ́.
Mo wá ní kí gbogbo wọn wá jẹ. Ló bá ní wètò, àǹtí Àdùfẹ́ òkì náwó báyìí, kí ló ń ṣẹlẹ̀?
Pé ṣé
Tó náwó bí olè báyìí, ṣé ìṣe pé ó ti lọ jówó kan gbé àbó ti lọ jówó ọ̀gá ẹ̀gbẹ́?
Ẹ lẹ́ẹ̀gbẹ́ owó
Mo bá wọ̀ wọ́n, mo ní ẹ̀yin kò lè yé yín.
Kò lè yé yín.
Wọ́n lé mi ò jówó gbé, mo ní mo náwọn ìyá kan àtàwọn bàbá kan àtàwọn ẹ̀gbọ́n tó jẹ́ wípé wọ́n wò wípé ọdún eléyìí ó gbọ́dọ̀ yàtọ̀ nínú gbogbo ọdún tá a ti ń ṣe.
Etí Ètò ọmọdé tí wàá fi ń jẹ̀kọ kì í ṣàgbà, tọmọdé fi ń jẹ̀kọ Abẹ́ ewé lọ́wọ́.
Fi ń jẹ̀kọ. Àárín ewé tiẹ̀ lélẹ̀ wà, torí abẹ́ ewé ni tàwọn àgbàlagbà wà tí wọ́n wà láàrin ewé. Mo ní so ẹ kò lè yé yín, àwọn QH Radio family, àwọn lọ́dá wa lọ́lá. Ẹ ṣé o, àdúpẹ́ dúpẹ́ àdúpẹ́ pẹ́ òkun wọn àmọ́ lóore o, ibi tá ẹ ti mú owó tẹ́ ẹ fi fún wa lówó ọdún, gbogbo ẹ̀yin fans wa pátápátá, àgbà náà ní wọ̀bẹ̀ láṣọ ọba mi òkè. Ẹ̀yin tẹ́ ẹ wá fẹ́ ṣe tí ò sí agbára ẹ̀, ọba mi òkè àbọ̀ máa pèsè fún yín o. Ẹ̀yin náà wá di ẹni tó ń fúnni, ẹ kúrò lẹ́gbẹ́ ẹni tó ń gbà, ẹ máa dẹ́gbẹ́ ẹni tó ń fúnni láṣẹ ọba mi òkè. Ẹ ṣé, àdúpẹ́, I really appreciate o.
Ah, ǹjẹ́ ẹ jẹ́ ká sáré forí ọ̀fẹ́ yẹn dé iléeṣẹ́ OEA náà. Tá a bá ti dé láti iléeṣẹ́ OEA, ká kí gbogbo àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n ti wà lórí ìlà, ká bọ́ sórí àgbàmì ètò gangan. Tó iléeṣẹ́ OEA, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn náà ní ká máa sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé tá a bá rẹ́nikẹ́ni tí àìsàn tàbí àrùn kan bá ń yọ lẹ́nu, wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ o. Ẹ̀yin ẹ kàn pé wọ́n, ẹ ṣàlàyé fún wọn pé irú nǹkan báyìí ló ń ṣe yín, àìsàn báyìí tàbí àrùn báyìí ló ń yọ yín lẹ́nu. Ẹ wá bí ẹ pé oògùn wo lẹ máa lò sí. Complain tẹ bá complain fún wọn lórí irúfẹ́ àìsàn tàbí àrùn náà ló máa determine irú oògùn tí wọ́n máa fún yín. Kò dẹ̀ nídìí kẹ́ ẹ lọ síbẹ̀, wọ́n kàn máa DHL ránṣẹ́ sí yín ni. Ibikíbi tẹ́ bá ń gbé all over the world, ẹ kàn sọ fún wọn pé country báyìí lẹ́ ń gbé o, wọ́n á dẹ̀ bá yín DHL ránṣẹ́ síbẹ̀. Ẹnu ọ̀nà ilẹ̀kùn yín báyìí náà ti máa wá fún yín. Ẹ já gbọ́ polówó wọn, à ń bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn o. Ìlera gbogbo èèyàn pátá, bó ṣe jẹ́ wọ́n lógún iléeṣẹ́ OEA nìyẹn. A ti ṣàlàyé fún ilẹ̀ kan wípé ẹ̀yin náà gbìyànjú, ẹ pè wọ́n, ẹ sọ irúfẹ́ àìsàn tàbí àrùn tó bá yọ yín lẹ́nu. Nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA lélẹ́yìí, nọ́mbà wọn lélẹ́yìí. Ìyẹn fáfàní ẹ̀yin tẹ́ máa ń béèrè pé ẹni tó ní iléeṣẹ́ gangan lè fẹ́ bá sọ̀rọ̀. Nọ́mbà wọn rèé: +34 603840850. Nọ́mbà yẹn náà ń lò ní Spain, òun náà ń lò ní UK, òun náà dẹ̀ ń lò nígbà tó bá wà ní Nàìjíríà. +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Nọ́mbà yẹn gangan òun ló já sí apá ọ̀dọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEO OEA. Tó ẹ̀yin tẹ́ bá ti wà lórí ìlà, ẹ tètè bá wa taari orúkọ ránṣẹ́ ká lè bá tètè láǹfààní àti kí yín o. Bákan náà, ẹ jẹ́ ká kí mọ́mì wa, ìyá ọlọ́jọ́ ìbí, Mrs. Ọlábísí Ọ̀nàsànyà.
Àdùnní.
Àdùnní Ìyá wa dáadáa, ìkan lára àwọn olólùfẹ́ wa tó jẹ́ pé mọ̀mọ́ ṣe kókó, wọ́n dẹ̀ ṣe pàtàkì sí wa. Ṣé ẹ mọ̀ pé tá a bá fẹ́ celebrate ọjọ́ ìbí ìkànnú àwọn tó jẹ́ olólùfẹ́ wa, àwọn fans wa, a gbọ́dọ̀ celebrate ẹ̀ dáadáa. Lẹ́ẹ̀kan sí, akí Mrs Ọlábísí Ọ̀nàsànyà Àdùnní ìpè wọ́n kú ọjọ́ bí òní o.
Bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run, ẹ̀mí wa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá àti nínú ìdẹ̀ra. Ló kọ́ gbogbo wa pátápátá nílé iṣẹ́ QH Radio Studio tá a wà ní Ghana, a kì í pé ọ̀pọ̀lọpọ̀ ọdún òun náà lè ṣe o.
Àmín.
Bákan náà, lórí ọ̀fẹ́ náà, lórí ọwọ́ yẹn náà, ká máa kí ìyá wa dáadáa, ká máa kí Mrs ID Noble, Yèyé Oge QH Radio tó glamorous, Yèyé Oge wa ní QH Radio, happy birthday in advance ní tiwọn. Bóyá ọ̀la àbọ̀túnla ni, mi sure date yẹn. Yèyé Oge QH Radio, akínyìn o pé happy birthday in advance. Ọjọ́ bíi tí wọ́n ń bọ̀ lọ́nà ni, bóyá ọ̀la àbọ̀túnla ló máa jẹ́. Akínyìn o ìpè ọjọ́ náà kò bá wa láyé àti láyé ìdẹ̀ra.
Àmín.
Tó ká wá lọ sọ́dọ̀ àwọn aráalé, ká lọ sọ́dọ̀ àwọn mọ̀mọ́, àwọn bàbá àti gbogbo èèyàn lápapọ̀. Ẹ já lọ kí ìyá wa, ìyá olóyè tuntun, ká kí mọ̀mọ́. Ẹ já lọ kí Lọ́lí Màmá ìyẹn Ìyá wa matron QH Radio.
Matron. Bẹ́ẹ̀ni.
Akílọ́lí Màmá, ìyá wa dáadáa láti orílẹ̀-èdè Amẹ́ríkà, matron QH Radio.
Mà, ẹ káàbọ̀ mà.
Lọ́lí Màmá, ah, ọ̀gá o, Alájà Fatima Raji, ń lè gbàgbé pé àwọn náà Náà fi Lọ́lí Màmá sí.
Àwọn náà fún wọn lọ́yìn màmá.
Lọ́lí Mọ́mì làwa sọ, but Lọ́lí Màmá yẹn tó wá dùn ju Lọ́lí Mọ́mì lọ.
Mọ́mì lọ.
Lọ́lí Màmá, akínyìn káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣe gan-an ni, matron wa ní QH Radio, ẹ ṣeun mà. Bákan náà la kí Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain wípé ẹ ṣe gan-an, ẹ káàbọ̀ sí orí ètò. Lẹ́yìn ìgbà náà, ká wá lọ kí Mr Rafiu Ismaila láti apá China lọ́hùn-ún, ìlú tí wọ́n ní gbogbo àwọn chinchin yẹn wà. Ká kí Mr Adéwùmí. Mr Adéwùmí, ẹ káàbọ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
A kí ọmọ jagun, apá Libya lọ́hùn làwọn wà.
Ẹ káàbọ̀.
Ọmọ jagun láti Libya, ẹ káàbọ̀ sórí ètò. Mr Muritala Bello láti Tema ní Ghana wá ń bí.
Káàbọ̀ sórí ètò sà.
A kí pé ẹ káàbọ̀ sí orí ètò. Mr Bashir láti Switzerland, ẹ káàbọ̀ sí orí ètò. Now, báwọn èèyàn bá tún ṣe ń wọlé àti àdùfẹ́,
A máa kí wọn.
A máa kí wọn torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ méjì ni. Àwọn àgbà bọ̀, wọ́n ní ọ̀rọ̀ onílé
Ibi tó bá ti bá ní láti sọ.
Ibi tó bá ti bá wa, ibẹ̀ náà láti sọ. Ìyá tó bí olórí Naomi ti jáde o. Wọ́n sì sunkún. Wọ́n wá sunkún nìkan, wọ́n tún pariwo jáde. Bàbá kan pè mí ní ìgbà tí wọ́n send fídíò yẹn sí mi tán. Wọ́n ní, "Haji Quadri Hamzat." Mo ní, "Yes sir." Wọ́n ní, ǹjẹ́ mo mọ̀ pé ìgbà tí ìyá tó bí Queen Naomi tó jáde, tó sunkún jáde, wọ́n ní ǹjẹ́ mo mọ̀ pé ìgbà yẹn làwọn tó mọ̀ pé wọ́n ti arrest Queen Naomi? Wọ́n ní táwọn rò tẹ́lẹ̀ ni pé àbí wọ́n kàn ń stage wa ní social media, báwọn ò believe pé irú Queen Naomi ó yẹ kó lo wákàtí kan níbi tó bá ti ní problem. Mo ní kí ló fà tẹ́ fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní ìdí tán fi sọ bẹ́ẹ̀ ni wípé, wọ́n ní ìdí tán fi sọ bẹ́ẹ̀ ni wípé èèyàn tó wà pẹ̀lú irú Ọọ̀ni of Ifẹ̀, tó jẹ́ ìyàwó Ọọ̀ni of Ifẹ̀ tẹ́lẹ̀, ó wá ní problem níbì kan, pé wọ́n kàn tiẹ̀ mọ̀ pé ìyàwó Ọọ̀ni of Ifẹ̀ ni, wọ́n làwọn believe pé kò yẹ kó lo one hour. Wọ́n ní ẹjẹ́ yọ kan. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ òun ni wípé ládùúrú gbogbo bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ yẹn, bẹ́ẹ̀ kọ́ ṣe ni wọ́n ti arrest Queen Naomi o, àwọn ò fọkàn sí ohun tí ìgbà tí ìyá rẹ̀ wá sunkún jáde. Ẹkún tí ìyá Naomi wá sun jáde yẹn, òun ló wá jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń kọ gbogbo èèyàn lóminú. Nígbà tí ìyá tó bí Queen Naomi bẹ̀rẹ̀, wọ́n ń bẹ ìjọba Àti gbogbo èèyàn tó jọmọ Nàìjíríà pé kán má jẹ́ kí wọ́n pa Ọmọ àwọn o.
ọmọ àwọn.
Wọ́n dẹ̀ bẹ kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ náà, wọ́n bẹ̀ wọ́n lórí social media. Látànà tí wọ́n ti ṣe fídíò yẹn, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń lọ ní social media ńgbà yẹn. Oríṣiríṣi ọ̀rọ̀ òun ló ń lọ látìgbà tí wọ́n ti bẹ̀bẹ̀ yẹn. Làwọn èèyàn wá ń sọ pé kí la lè sọ pé fantiya Queen Naomi
wọ́n fi lè bọ́ sí
tó fi bọ́ sí social media pé ṣé bí wọ́n mọ ẹni tó yẹ kí Kán lọ bá, ẹni tó dẹ̀ kán lọ bá gangan náà, social media náà tó ti ń bẹ̀ ta náà lọ yẹ kán lọ bá gẹ́gẹ́ bí ẹni tó pẹ́ ẹni tó súnmọ́ náà nìyẹn.
wọ́n lọ bá.
Òun náà lẹ́ni tó jẹ́ pé ọmọ wọn bímọ fún. À ń sọ̀rọ̀ nípa kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n nígbà tó wá rí báyìí, tó jẹ́ pé orí social media ni wọ́n ti ń bẹ gbogbo èèyàn, ṣé bí wọ́n lọ́mọ wọn bímọ fún
Ọọ̀ni of Ifẹ̀.
Ọba Ọ̀jájá kejì ni. Mo ní ọ̀rọ̀ tó sọ yìí ó pàkàṣọ, àfi ká sọ lórí ètò pé ìyá Queen Naomi ti pariwo sunkún jáde báyìí pé ká má jẹ́ ká pa ọmọ àwọn o.
Ètò, bẹ́ẹ̀ ni.
Tá gangan ló fẹ́ pa ọmọ wọn tí wọ́n ń rí fáàsì. Wọ́n ní kí gbogbo ọmọ Nàìjíríà gba àwọn èèyàn wo ni wọ́n ń bẹ̀. Wọ́n dẹ̀ bẹ̀ Ọọ̀ni of Ifẹ̀ náà lórí social media. Ǹjẹ́ wọ́n ṣe Ọọ̀ni of Ifẹ̀? Tó bá ti àjẹ́ pé wọ́n fẹ́ bẹ̀bẹ̀ yẹn sórí social media ló yẹ kó jẹ́. Àwọn nǹkan yẹn àtàwọn nǹkan yẹn la ní ká gbé yẹ̀wò kó tó di pé bóyá a máa lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ àwọn aráalé. Ẹja mọ́rọ̀ náà ká mú láti bẹ̀. Lọ́lí mama, ẹ káàbọ̀ sórí ètò. Mọ́mì tiẹ̀ náà ń gbọ́ àlọ́ báyìí báyìí bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀.
Ẹ káàbọ̀ máa.
Lọ́lí mama, ẹ káàbọ̀ sórí ètò. Matron wa, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Ẹ ṣeun, Aláàjì.
Ọ̀rọ̀ ńlá ni o.
Ọ̀rọ̀ ńlá gidi. Ẹ ṣeun. Mo kí gbogbo lélẹ̀kan sí i wípé ẹ kú kalẹ̀, ẹ kú etí ìgbọ́ wa. Kí tún tó wá bọ́ sórí ètò
Ẹ súnmọ́ microphone yẹn.
Kí n tó wá bọ́ sórí ètò gangan, àdúrà tí mo ṣe lánàá náà ni màá tún tún ṣe lénìí wípé kí Ọlọ́run ọba nínú àánú ẹ̀ kó fi títóbi ẹ̀, ohun tó fi ń jẹ́ títóbi Ọlọ́run, kó fi yọ ọ̀gá mi Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi kúrò nínú àjàgà tí wọ́n wà yẹn. Kọ́lọ́run ọba kó má jẹ́ kí oore kó padà di ibi mọ́ wọn lọ́wọ́.
Ọ̀túnba gbogbo ilé, ẹ káàbọ̀ o. Ọ̀túnba Abdullahi Akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Sórí ètò sá. Kó má bàa di ibi mọ́ wọn lọ́wọ́. Ohun tí wọ́n mọ́wọ́ tí wọ́n mú ẹsẹ̀, kó má fi débi tí iṣẹ́ ọwọ́ tí wọ́n gan tí ò gbé wọn dé.
Àmín.
Ọlọ́run á tú wọn bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ tí a mú wá, ṣe rí nílé ayé yìí, pàápàá jùlọ àwọn obìnrin, àwọn obìnrin, ẹ jẹ́ ká máa ṣe dáadáa.
Pàápàá jùlọ ẹ̀yin obìnrin.
Àwọn Bẹ́ẹ̀ ni. Ká má máa wò wípé torí pé nǹkan tá a fẹ́ jẹ lénìí, ká fi ba nǹkan tá a fẹ́ jẹ jẹ́.
Tá a fẹ́ jẹ jẹ.
Bẹ́ẹ̀ni.
Tá a jẹ.
Nǹkan tá a máa jẹ lénìí, ká má fi ba nǹkan tá a máa jẹ pẹ́pẹ́pẹ́ jẹ́. Ká má ti torí nǹkan tá a fẹ́ rí lénìí nǹkan kékeré tá a máa rí lénìí, ká fi ba nǹkan ńlá tá a máa rí lọ́jọ́ iwájú jẹ́.
ká fi wá ba Apá abúlé àtún.
Torí Aláàjì, mò ń bọ̀rọ̀ bọ̀ ẹ́ lógún. Torí tí obìnrin bá ti wu àwọn ìwà kan tí ò yẹ kó wù, òun lè ti wù kó ti ṣi ẹsẹ̀ gbé.
Kó dẹ̀ ti gbàgbé.
Kó ti gbàgbé, ṣùgbọ́n kíní yẹn sì máa backfire sí lórí. Òbí mi tún wá wà, ìdí tí mo fi ń darí ọ̀rọ̀ ìsọ̀rọ̀ ọ̀dọ̀ àwọn obìnrin, òbí mi tún wá wà, ìwọ ti ṣi ẹsẹ̀ gbé lákọ̀ọ́kọ́ ayé ẹ̀.
Fúnra tiẹ̀ lọ́tọ̀.
Fúnra tiẹ̀. Ó yẹ kó máa fi kíní yẹn kó máa wò pé torí kò sí bóbìnrin ṣe lè lóhùn ṣẹ̀ṣẹ̀ gbé tó tí ò ní sígbà tó jẹ́ pé nǹkan yẹn máa máa ka lára, tó máa máa kábàámọ̀.
Tó bá kú òun nìkan.
Tó bá kó òun nìkan, tó máa máa kábàámọ̀.
Ṣé pé possible kò bí padà mọ́ kábàámọ̀ ní kọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, ó possible dáadáa, Aláàjì. Most of àwọn ìyá wa tó wà lé ọkọ lẹ́nìí, tó jẹ́ pé wọ́n takú síbẹ̀ pé tí wọ́n kúrò tó ìyá dẹ̀ ń jẹ wọ́n ṣe gbogbo ẹ̀.
Tí wọ́n kúrò pé wò ètò rí o ṣe.
Wọ́n ẹlòmíín wò pé single life, single mother life yẹn, báwo lòun ṣe fẹ́ live ẹ̀? Ẹlòmíín ò mọ bó ṣe ń sanwó school ọmọ, ọkọ ló ń san látilẹ̀. Obìnrin míì wà, kò mọ iye tó ń san lówó school ọmọ ju pé kó tẹ̀lé ọmọ lọ, kó lọ sanwó lọ. Ọkọ ló ń provide jíjẹ.
Àlọ́ mi tó bá jẹ́ kọ́kọ́ tiẹ̀ send owó sí ìyá, ìyá ò tún ní sọ fún wọn pé bàbá ẹ̀ ní fi ránṣẹ́.
Mímu. Sọ fọ́mọ. Bẹ́ẹ̀ ni, ìyá bàbá yẹn ló mọ bó ṣe ń jẹ, bó ṣe ń mu, bó ṣe ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó bá ti di single mother, ijó èèyàn méjì ó ti di ijó èèyàn kan. Kò ń ṣe gbogbo ẹ̀ náà ni mo ta sọ yí pé kóbìnrin takú síbẹ̀. Obìnrin míì wà tó jẹ́ pé ẹ worú lady tó ń kọrin ẹkú èmé, ẹkú èmé.
Obìnrin tí wọ́n ní ọkọ ẹ̀ lù àbí
tọkọ lù pa.
Ṣé ọkọ ò ti kúrò ṣẹ́gbọ́n kankan lórí ikú yẹn mọ́?
Bí ọ̀rọ̀ tẹ́ tiẹ̀ máa ń sọ, ìgbéyàwó téèyàn bá wà tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ pé aláǹlù ni àbá ń jà tó ń di gbàgbà gbogbo, èèyàn lè irú yẹn.
Èmi ò èèyàn lè kúrò ńbẹ̀, mi ò lè ní kó má kúrò ńbẹ̀.
Ṣùgbọ́n pé bóyá ẹ ọkọ ò lówó, ẹ mo wá fẹ́ lọ fẹ́ tó lówó, ẹ tó wá fílẹ̀ tó bá lówó lọ́la ń kọ́ tó tún máa padà síbẹ̀ ni.
Lówó sílẹ̀ kí n lọ fẹ́ni tó lówó, o ò lè padà síbẹ̀ mọ́.
Kò ní sáyè mẹ́, kò ní sáyè mẹ́ mọ́.
Tóbìnrin bá wá ti ṣẹ̀ṣẹ̀ gbé, má wàá fi ẹsẹ̀ tó ṣìgbé yẹn kó wá fi kọ́ ọmọ ẹ.
Kó jẹ́ pàgbà tó jẹ́ sí kòtò.
Bẹ́ẹ̀ ni mọ́psí mi máa ń wo, wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan gbà kan táwọn àti daddy mọ́psí mi bá ti ń jà bàtà bá yọ ẹnu sí pé ẹ kí ló dé tí daddy mi náà ṣe bẹ́ẹ̀ yẹn, ṣó yẹ kí daddy mi máa ṣe bẹ́ẹ̀ yẹn? Mọ́ mi máa ṣán wa lẹ́nu ni pé mo pè ẹ́ sọ̀rọ̀, ṣé mo pè ẹ́ sí? Bàbá ẹ̀ sì ni tí máa sọ pé ìgbà ẹ̀gbọ́n mi tiẹ̀ burú gan, ìyẹn máa ní à Ọlọ́run máa jẹ́ wọn tí ẹ ń ṣe bàbá tòun mẹ́mi á ní táwa ni bàbá ẹ̀ o. Wò bàbá ẹ̀ da kò da, bàbá ẹ̀ náà ni. Kò dẹ́ ṣe pé bóyá wọn ọjọ́ bóyá ọ̀rọ̀ kan tó ṣe kínní ọ̀rọ̀, bóyá ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin ọkùnrin ọkọ àtìyàwó náà, normal thing ni, bóyá wọ́n jọ ní èdè àìyedè. Ẹ mọ̀ pé kò sí bóbìnrin ṣe lè lóun ń ṣe tó ọkùnrin, ohun ọkùnrin máa fẹ́ bo tiẹ̀ mọ́lẹ̀. Obìnrin tó bá dẹ̀ ń wá lùbáríkà fún àwọn ọmọ ẹ̀, kó jẹ́ òun gan ló right at that moment. Tó bá di pé ọkùnrin ti ń sọ̀rọ̀, ó ní láti dákẹ́ fún ọkùnrin yẹn. Tó bá ti ṣe tiẹ̀ tán, tójú ẹ̀ tìjà á filẹ̀, á jẹ́ kó lọ. Tó bá wá padà wá, òun fúnra ẹ̀ náà máa padà realize ẹ̀, á wá padà wá.
Á wá padà.
Time tó bá ń bẹ̀ yẹn pé kó má bínú, ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ máa gbé tiẹ̀ yọ fún un.
Kì í dẹ̀ sí kọ́ ọmọ jà là ń sọ.
Kò ń ṣe pé jíjà bẹ́ẹ̀ yẹn.
Àwọn ìbínú pẹ́pẹ́pẹ́ kan bẹ́ẹ̀ tẹ́ pé
Ìgbà yẹn ni wọ́n náà ṣẹ̀ṣẹ̀ máa jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe yẹn ó dùn ẹ̀ o. Kò ń ṣe pé o ò lè sọ̀rọ̀ o, ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ at that moment, èèyàn kan gbọ́dọ̀ jẹ́ ewúrẹ́, kéèyàn kan jágùtàn, nǹkan máa bàjẹ́.
nǹkan nǹkan lè bàjẹ́.
Gbogbo àwọn nǹkan yẹn ni mọ́mísì tèmi fi kọ́ wa. Táwọn méjèèjì bá ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ ọ̀rọ̀ ọkùnrin mẹ́mi máa dákẹ́. Tí daddy mi bá ti ń sọ̀rọ̀, inú wa máa bí àwàtájọ́ mọ́ pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe dákẹ́ tẹ́ ẹ sọ̀rọ̀ náà, wọ́n dẹ̀ tún ṣe ń sọ̀rọ̀ sí yín, ojú tiwa ò ní gbà bọ̀. Mọ́mísì mi ẹ bọ́ mọ́mísì mi máa ń ṣọ́ wà lẹ́nu ni pé kí ló mú ọmọ eléyìí, ó dà pé o ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, bàbá ẹ̀ ní bàbá ẹ̀ kíní kan kíní kan ní ọ̀rọ̀ ìyá Naomi ló jẹ́ kí n ti ọ̀rọ̀ yẹn sí orí àwọn obìnrin.
Tó bá jẹ́ mi ni mi lè gbarú ẹ o. Tó bá àwọn wọn á máa wá wò pé máa tán rẹ jẹ.
Èmi ò mọ ìgbésẹ̀ táwọn ti gbé o láti ilẹ̀ títí wọn o, ṣùgbọ́n tóbi bá ti wà, tó bá ti jẹ́ pé ipa tí ìyá mi ń kó, tí ìyá ń kó ní tó ń kó jù ní inú ayé ọmọ ẹ̀ ní wípé kọ́mọ fi lé ọkọ lẹ̀, irú ìyá yẹn ò ń ṣèyá o. Tó jẹ́ wípé ọmọ ẹ àtọkọ ní ṣù, ó wà rọjọ́ fún ẹ lẹ́nìí, ó gbè lẹ́yìn ọmọ ẹ, ó wà rọjọ́ fún ẹ lọ́la, ó gbè lẹ́yìn ẹ̀. Ọmọ yẹn tó bá padà yá, tí nǹkan yẹn bá tíjọ́ èèyàn méjì wá padà díjọ́ èèyàn kan, o ò ní sọ pé wọ́n ló ṣe bẹ́ẹ̀ mọ́ o. Torí ẹ̀, most of àwọn ọmọ ọ̀sìn, àwọn ọmọ ọ̀sìn, kò sí ọmọ mi wà tó jẹ́ pé máa lọ rojọ́ fún ìyá ẹ̀gàn tí ìyá ẹ̀ máa ní báwo lọ́kọ ẹ ṣe wá ń ṣe bẹ́ẹ̀ yẹn, tọ́mọ máa tuntun rò fúnra rẹ̀. Ó dàbí kọ́rẹ̀ rojọ́ fọ̀rẹ́ ni, kọ́rẹ̀ wa máa sọ fún pé fọ́kọ ẹ lẹ̀. Sister mi kan ló pe gbólóhùn yẹn fún mi ní last week. Àwọn àtọkọ wọn ìjà lẹ́ni ìjà lọ́la. Mo bá sọ fún wọn, mo ní ẹ wò èdè fọkọ yín lẹ̀, ẹ má jẹ́ kí màá ìgbàlẹ̀ ayé lẹ́mìí, ẹ kú ti bímọ tán nú, ẹ kàn fẹ́ra yín pé kíní ni kí lè wá ń bá ká fi ọmọkùnrin lẹ̀. Para tí sister mi máa sọ, wọ́n ní ọ̀rọ̀ tó sọ́dà o. Wọ́n ní ṣùgbọ́n sórí bí mo ṣe wà Nàìjíríà yìí, ṣé mo lè fi lé ọkọ mi lẹ̀ kí wọ́n gbé pẹ̀lú ẹ̀ ọ̀sẹ̀ kan kó má fún mi latitude?
Àìrọ̀ bí n tiẹ̀ fi ń látútù ní tiẹ̀ lé, èmi ò tiẹ̀ lè gbà yín.
Aláàjì, mo wá dákẹ́ lọ lórí fóònù. Àǹtí mi ní sọ̀rọ̀, mo ní wàhálà ẹ̀ parọ́.
Ṣé máa bọ̀?
Mo ní ẹ̀ parọ́, mo nítorí ṣé tiẹ̀ lórí bẹ́ẹ̀dì yẹn. Èmi ò
O mo lè gba iná but bẹ́ẹ̀dì kéré.
bẹ́ẹ̀dì kéré.
Kó o tó a sí kinní lọ títí.
Mo ní àǹtí mi, bẹ́ẹ̀dì kéré, mi ìdẹ̀lẹ̀ bọ́lẹ̀ fún yín. Ẹ̀ṣọ́ ni ní kí n máa sùn sílẹ̀ lẹ̀. Àǹtí mi ní orí ẹ̀ ti dàrú ló wá ń gbà mí lámọ̀ràn kí n kúrò lé ọkọ mi. Ó dà pé nǹkan ti ṣe. Mo tún wá rú ọ̀rọ̀ yẹn, òun lọ̀rọ̀ yìí. Ẹni tó bá kọ́ níkà tó ṣe ìka wà nù tiẹ̀ náà tẹ́lẹ̀ ni. Nísìnyí báyìí, ìgbà tí Naomi wà lọ́dọ̀ kábíyèsí ọba Ọ̀jájá, Ọ̀ọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹ̀ náà là ń gbọ́ngbà yẹn. Wọ́n yẹn sọ pé wọ́n ní kó kúrò ńbẹ̀, kó fọkọ ẹ̀ lẹ́yìn. Nígbà táwọn náà wọ́n lọ grant interview kan gbà kan, tó béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tó fi kábíyèsí lẹ̀ para tó máa wí, wọ́n máa ní ìyẹn Queen Naomi, wọ́n grant interview.
Ìyẹn Queen Naomi fúnra rẹ̀.
Àwọn tó bá gbọ́ interview yẹn, wọ́n máa sọ sọ́rọ̀ tí mò ń sọ yìí.
Ok.
Wọ́n ní reason náà ṣe fi kábíyèsí lẹ̀ ni wípé ìṣẹ́bọ ní kábíyèsí, àwọn dẹ̀ ní wòlíì làwọn, pásítọ̀ làwọn, so ó ń díra wọn lọ́wọ́.
Ah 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 èmi ò gbọ́n tábìlì tẹ́ sọ yẹn. Ń bọ̀.
Interview tó ti pẹ́ ní ọba ní kábíyèsí, àwọn kẹ̀dẹ̀rẹ́ pásítọ̀ làwọn, Pastor Mrs làwọn.
Wọ́n ní ìṣẹ́bọ pé ẹlẹ́bọ lè kábíyèsí. Ah Ó ní kí ni kábíyèsí kan tó fẹ́ kábíyèsí?
Ó tó fẹ́ kábíyèsí, nǹkan táwọn èèyàn bí léèrè náà nìyẹn.
Ṣé Muslim kábíyèsí kan tó fẹ́ wọ́n ni?
Nǹkan táwọn èèyàn bí wọ́n náà nìyẹn pé ṣé o mọ̀ pé ẹlẹ́bọ lẹ́ni kó tó di wípé o fẹ́? Wọ́n ní àǹdẹ̀ mọ́mí àwọn ò fọwọ́ sí ẹlẹ́bọ. Mo ní bọ̀ mọ́mí yín wà ní orí ìjókòó nígbà tẹ tọ́jọ́ sọ yín pọ̀.
Ṣé Queen Naomi náà sọ̀rọ̀ yẹn?
Ah, ah. Tó bá jẹ́ mo lè rí interview yẹn ni mi bá gbé jáde.
Wọ́n ní mọ́mí àwọn ò Mọ́mí àwọn ò fọwọ́ sí Ṣé bí mọ́mí wọn náà fi wọ́n fọba?
grant interview yẹn. nǹkan ẹbọ. Àwọn èèyàn wá ń bi àwọn tó wá ń grant interview yẹn, wọ́n sọ fún wọn pé ṣé ẹ kò sáré wọlé ọba ni?
Ṣé mọ́mí yín ọ̀mọ́ ni?
Àbí ẹ pàdé ara yín lọ́nà lẹ fúnra yín lóyún?
Kódà bá a ṣe gbọ́ Kódà bá a ṣe gbọ́, wọ́n ní mọ́mí wọn gan wọ́n jọ ń gbé láàfin ni.
Ṣé mọ́mí yín ò mọ̀ sí? Wọ́n ní àwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ wọn, wá ní àràrà wípé ẹ sọ́mọ̀ ń gbà yẹn wípé ọba ba lórí ohun gbogbo, bọ́ba ṣe sọ fún mọ́mí àwọn pé òun like àwọn, mọ́mí àwọn ò lè yẹ ẹnu padà. Àwọn èèyàn wá sọ fún wọn pé gbàtẹ́ wá bímọ tán ni mọ́mí yín wá lè yí ẹnu padà. Ẹ ṣe sọ nǹkan tó wà níbẹ̀ gangan gangan.
Bọ́yọ̀tọ̀ ní nǹkan tó wà níbẹ̀.
So ẹ̀yin, which means nǹkan tó ń sọ yẹn ni wípé mọ́mí wọn náà support wọn pé fi ilé ọkọ ẹ lẹ̀, fi ilé ọkọ ẹ lẹ̀, tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣé ń pé Bí ọ̀rọ̀ tẹ sọ ń sìn pé wọ́n ní mọ́mí àwọn ò gba ẹlẹ́bọ.
Lẹ́bọ.
Meanwhile, according to bá a ṣe gbóngbà yẹn, àwọn àti mọ́mí wọn gan-an náà jọ ń gbénú ààfin yẹn.
Inú ààfin.
Because tèmi bá gbọ́ngbà yẹn ni ìbéèrè tí mo máa béèrè ni pé ó ṣe wá jẹ́ pé irú àsìkò yìí ẹ ti bímọ tán, ẹ ti bímọ tán, kábíyèsí dẹ̀ ti sọ yín dé èèyàn.
Ẹ ṣẹ̀ mọ̀ pé ẹlẹ́bọ ni wọ́n.
Ẹ gẹ́tì sìn.
Ibi tí mo mọ̀rọ̀ lọ gangan gangan lẹ ṣe sọ̀rọ̀ dé yẹn o.
Ẹ mọ ẹ jẹ́ pé
Ibi tí mo mọ̀rọ̀ lọ gangan Èmi mo wá comment sórí kinní yẹn wípé which means ọlá pé ẹ ní nǹkan kan gbà yẹn ló jẹ́ kẹ́ ẹ jẹ nǹkan tẹ́ rí.
ẹ mọ bọ́rọ̀ yín bọ̀ ńgbà náà.
Ẹ ti wá rò pé nísìnyí ẹ ti tó tán, ẹ lè jẹ nǹkan tó wù yín.
Ah, èèyàn mọ èèyàn máa ń rántí odò tó bá gbàgbé orísun lè Ó lè gbẹ ńgbà mí.
Bí mo ṣe comment sọ́ndà kinní yẹn Ó máa gbẹ ni. So which means wọ́n fi ọba ṣe àtẹ̀gùn wípé káwọn lè fi jẹyàn nígbà tó wọlé tí wá dé tí gbogbo nǹkan ti wálẹ̀.
Kò dé dá. Tó bá jẹ́ mi làwọn ni Bọ́ bá ṣe ní òun fẹ́ fẹ́ ọmọ yín o, Jésù Kristi ọmọ Maria kò fọwọ́ sí tọ̀dọ̀ wa bẹ́ẹ̀.
Jésù àwọn ìyá Adéọlá.
Ẹ̀yin ọwọ́ àìkán sọ fọba pé à kábíyèsí o, àfi tẹ́ ẹ bá lè máa sin Jésù.
Ti Jésù.
Àkábíyèsí àdá odidi Ọọ̀ni of Ifẹ̀, first class ọba rárá.
Wọ́n sì tún lè ní à ó dáa, mo máa ṣe o torí pé mo nífẹ̀ẹ́ o.
Ṣùgbọ́n bọ́ síbẹ̀síbẹ̀ tó bá fẹ́ ṣe nǹkan church, kábíyèsí máa ń wá Tí wọ́n á wọnú church.
Bẹ́ẹ̀ dáadáa. Kábíyèsí máa ń lọ, kò síbi kò tí mi rí bóyá church ni àbí mọ́ṣáláṣí tó bá pe kábíyèsí ọba Ọ̀jájá Ògúnwùsì, wàláì wọ́n máa ń lọ.
So
Torí èyí tí Madam Esther Ajayi ṣe of Vincent, wọ́n sì wà ń bẹ̀.
Ẹ ń sọ̀rọ̀ kan, ẹ ní bóyá àìní nǹkan nígbà yẹn.
Nígbà yẹn.
Pé bóyá wọ́n fẹ́ fi ọba ṣàtẹ̀gùn.
Ọba ṣàtẹ̀gùn, bóyá ńgbà yẹn kò sí nǹkan kan lọ́wọ́ wọn mọ̀ pé
So Queen Naomi sọ pé mọ́mí àwọn làwọn ò gbà.
Mọ́mí àwọn ò like nǹkan ẹbọ, and then àwọn náà kẹ̀dẹ̀rẹ́ pásítọ̀ làwọn.
Ṣùgbọ́n wọn rí yẹn kan tó bímọ fọ́ba.
Ó dẹ̀ ń díṣẹ́ ránṣẹ́ àwọn lọ́wọ́ pé ẹbọ tó ń ṣe yẹn, ó ń díṣẹ́ ránṣẹ́ àwọn lọ́wọ́. Àwọn lè fẹ́ lọ bòmí nǹkan, káwọn fẹ́ lọ preach, wọ́n á máa wà wọ́n bíi pé ìyàwó ẹlẹ́bọ. Àwọn kẹ̀dẹ̀rẹ́ pásítọ̀ làwọn, torí ẹ̀ ló jẹ́ káwọn fi Kábíyèsí lẹ̀.
Ó ti wá létí. Ṣé bọ́ọ̀dì pẹ́lẹ́bọ ni bọ́ọ̀dì pẹ́lẹ́bọ ni wọ́n kan tó fẹ́ wọn.
Kábíyèsí ò ṣe àwọn o. Fẹ́ wọn. Wọ́n ní kábíyèsí ò ṣe àwọn, kábíyèsí play role wọn as ọkọ, as bàbá, ṣùgbọ́n ẹ̀sìn ni ò fi àyè gba fífẹ́ àwọn
Inú ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí lọ̀rọ̀ kan ti fẹ́ mọ́ yé mi o. So Queen Naomi sọ pé mọ́mí àwọn làwọn ò gbà nígbà yẹn pé
Nígbà yẹn pé mọ́mí àwọn làwọn ò gbà, pé àwọn kò fi tipátipá ṣe nígbà yẹn, wípé káwọn ṣàkọ̀ ṣe.
Tó ẹ̀yin aráalé kọ́ change ẹ̀ lọ́hùn ká tàn lọ́hùn kọ́ change ẹ̀. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rèé o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ kí n sáré ka kínní yìí, kí n sáré kà á sí yín létí. Wọ́n ní ìyá tó bí olórí Naomi, wọ́n ló sunkún kíkorò. Ẹ má jẹ́ kí wọ́n pa Naomi o, olú ọmọ ló jẹ́ fún mi o, láriwo tí wọ́n ní ìyá Naomi pa jáde. Pásítọ̀ Olúfúnmiláyọ̀ Ògúnṣèyí, ìyẹn màmá tó bí olórí tẹ́lẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀ Naomi Ṣílẹ̀kùnọlá, wọ́n náà ti fi omijé ojú, wọ́n ti fi bẹ̀bẹ̀ nípa ọmọ rẹ̀. Ó ní kí gbogbo àwọn abiyamọ ayé, ó ní kí wọ́n gba òun sílẹ̀ o, wípé kí wọ́n má jẹ́ kí wọ́n pa Naomi mọ́ òun lọ́wọ́. Nínú fídíò kan tó wà lójú òpó Instagram Naomi, ibẹ̀ ni màmá rẹ̀ ti ń sunkún kíkorò yìí, tó sì ń ṣàlàyé nípa àpèjẹ tó rán ọmọdé 35 lọ sí ọ̀run àpàpàǹdodo.
Ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2024 yìí. Tẹ́ ò bá gbàgbé, olórí Naomi ló ṣagbátẹrù àpèjẹ eléyìí tí ó ń lọ káàkiri náà. Ọ̀rọ̀ pọ̀ gan, ṣùgbọ́n ariwo tí wọ́n pa àti nǹkan tí wọ́n sọ òun náà ni wípé mọ̀mọ́ tó bí Naomi, wọ́n ní wọ́n sun ẹkún kíkorò. Ẹ̀yin aráalé, kó tó di pé àtẹ̀wájú, ẹja sáré délé iṣẹ́ Kiblatain kẹ́ ẹ gbọ́ nǹkan tí a ní fún yín ká tó wá padà round ọ̀rọ̀ yẹn up. Tá a bá ti round ẹ̀ up tán, á wàá ṣí ojú òpó sílẹ̀ fún gbogbo ẹ̀yin aráalé lórí ẹkún tí ìyá tó bí Naomi sun jáde pé kán má jẹ́ kán pa ọmọ òun, àti lórí ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn láàrin Queen Naomi, ìyá rẹ̀ àti kábíyèsí. Kí ni nǹkan tẹ́ rò pé ọba lè ṣe? Ẹjá gbọ̀pọ̀ lówó, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni tí wọ́n lè ṣe Kiblatain. Tó ariwo tí mo ka ìròyìn kan lẹ́ẹ̀kan, mo máa tún kà nígbà tí ẹ fi lọ ṣe kínní yẹn. Ìròyìn náà sọ̀rọ̀, ó ní ìyá tó bí olórí Naomi, wọ́n ló sunkún kíkorò. Ó ní, "Ẹ gbà mí, ẹ má jẹ́ kí wọ́n pa Naomi o, olú ọmọ ló jẹ́ fún mi." Lára àwọn ẹkún tí ìyá rẹ̀ sun jáde. Pásítọ̀ Olúfúnmiláyọ̀ Ògúnṣèyí, ìyẹn màmá tó bí olórí tẹ́lẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀, Naomi Ṣílẹ̀kùnọlá, wọ́n ló ti fi omijé bẹ̀bẹ̀ nípa ọmọ rẹ̀. Ó ní kí gbogbo abiyamọ ayé kí wọ́n má jẹ́ kí wọ́n pa Naomi mọ́ òun lọ́wọ́. Nínú fídíò kan tó wà lójú òpó Instagram Naomi, ibẹ̀ ni màmá rẹ̀ ti ń sunkún kíkorò tó sì ń ṣe àlàyé nípa àpèjẹ kan tó rán ọmọdé bíi 35 lọ sí ọ̀run ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2024. Ọ̀rọ̀ tá à ń sọ yìí ó pọ̀ gan débi wípé ìròyìn gbé, ó sì sọ pé ìyá olórí Naomi ó sunkún kíkorò, ó ní, "Ẹ má jẹ́ kí wọ́n pa ọmọ mi o, olú ọmọ òun ló jẹ́ fún mi." But ọ̀rọ̀ tí màá fẹ́ ká gbéyẹ̀wò sí ni pé látàrí tó wá ti wáyé rí, èmi ò tiẹ̀ mọ̀ pé irú interview báyìí wà.
Ah, ó wáyé.
Ó túmọ̀ sí pé mọ̀mọ́ tó bí olórí Naomi tẹ́lẹ̀, wọ́n mọ̀ nípa bó ṣe kù ní lọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ nìyẹn.
Tí alájì, ibi tí àwa náà tí àwọn èèyàn ti máa rí wípé àwọn fúnra wọn, wọ́n ti balẹ̀ jẹ́. Mi mo sọ mi wà sorry to say o, tí ẹ máa ti mọ̀ wípé àwọn fúnra wọn ti balẹ̀ jẹ́ nígbà tí irú nǹkan báyìí ṣẹlẹ̀. Tí irú nǹkan báyìí ṣẹlẹ̀, gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé àṣepọ̀ tó dánmọ́rán ó sì wà láàrin Tó ti lọ́mọ nú, ó sì wà láàrin kábíyèsí àti Queen Naomi, débi pé tó bá ríra wọn, wọ́n ń kíra wọn.
tó ti lọ́mọ nú.
Àríkẹ́ àríyọ̀ nígbà tí ọba sì ṣí kí lọ́n ṣí ń jọ sí Ọ̀jájá Park, wọ́n sì wà ńbẹ̀ tó sì kí wọn tó tiẹ̀ mọ́mọ́ wá.
Ọ̀jájá Park lákùrẹ́.
Ẹni tí èèyàn bímọ fún, tó bímọ fún yàn, ó ti kúrò lálẹ́ ẹni bí wọn ò tiẹ̀ fẹ́ra wọn mọ́ rárá, wọn ò ní gbàdúrà kí nǹkan kan ṣẹlẹ̀ sí torí ọmọ tó ní fún wọn. Tí irú nǹkan báyìí bá wá ṣẹlẹ̀, tẹ́ ẹ wá nílò ìrànlọ́wọ́ wọn, ṣé orí ayélujára ló tọ́? Tó bá jẹ́ wípé wọn ò balẹ̀ jẹ́ nísìnyí, mo fẹ́ gba nǹkan lọ́wọ́ yín. Normal normal, ọ̀gá mi ni mo lè bá yín sọ̀rọ̀ pé, "À, ẹ jọ̀ọ́ ọ̀gá, mo nídìí nǹkan báyìí, mo nídìí nǹkan báyìí," kí n má wàá mọ bí mo ṣe máa sọ fún yín, kí wá lọ kí wá lọ gbẹ̀yìn, àbí kí lọ Àbí kí lọ máa pe mọ́mí Déọlá Nàìjíríà pé, "Ẹ jọ̀ọ́ o, ẹ bá mi bá Alhaji sọ̀rọ̀."
Kẹ́ wá lọ ṣe fídíò. Kẹ́ lọ ṣe fídíò lórí Facebook. Ẹ kò ká yín lára No, èmi ọkàn mọ̀ pé kò ká yín lára nìyẹn, pé bóyá ẹ nídìí nǹkan yẹn nìyẹn.
Ṣùgbọ́n nígbà tí mo mọ̀ pé mi ò balẹ̀ jẹ́, máa go straight to that person. Ó yẹ kó lọ sí ààfin ni.
Ọ̀rọ̀ yín ti ń yé mi.
Ó yẹ kó wọ ààfin lọ ni. Ah, Ọkọ mi, ẹ mà gbà mí. Ọmọ yìí ni báyìí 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 ló ṣe ṣẹlẹ̀.
Kódà béèyàn béèyàn bá tiẹ̀ ṣe balẹ̀ jẹ́ gan, ẹ dákun, ẹ dáríjì wá o, ẹ foríjì wá o.
Ẹ ti mọ̀ pé bíbalẹ̀ jẹ́ yẹn ó ti kọjá àyè, bíi pé àwọn fúnra wọn, mi ìmọ̀ mo kàn ń sọ ni, bíi pé àwọn fúnra wọn gan lọ́lọ́ fọwọ́ ara wọn mú ọmọ kúrò wípé wo àti gain nǹkan ta fẹ́ gain àti achieve kúrò ńbẹ̀, o ò lè fẹ́ mọ́, because ẹ mọ̀ wípé wòlíì ní tẹ́lẹ̀ gbà yẹn, òun fúnra rẹ̀ ò mọ̀ pé pásítọ̀ lòun.
Ah, kò sẹ́ni tí ò ní mọ̀.
Tó fi wá di pé ẹ fẹ́ra yín, wọ́n ṣèyàwó, gbogbo ayé gbọ́ ọ̀run mọ̀.
Ẹlẹ́bọ dẹ̀ Ọ̀ọ́ni tó dẹ̀ jẹ́ pé ẹlẹ́bọ ni wọ́n.
Ẹlẹ́bọdẹ ní.
Even ẹlẹ́bọ gan ni ká tiẹ̀ pé wọ́n ní àbí ẹlẹ́sìn ìbílẹ̀?
Ẹlẹ́sìn ìbílẹ̀ ni àwọn náà pè lẹ́lẹ́bọ, ẹlẹ́bọ ló pè ńjọ́ yẹn. Ẹ mọ̀ pé àwọn Christian, ẹlẹ́bọ náà máa ń pe àwọn oníṣẹ̀ṣe.
Àtàwọn Muslim kan náà máa ń sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ẹlẹ́bọ ni wọ́n, ẹlẹ́bọ náà máa ń pè wọ́n, so ẹlẹ́bọ ló pè wọ́n. Gẹ́gẹ́ bí ìwọ tó ti mọ̀ pé ẹlẹ́bọ lẹni tó fẹ́, oníṣẹ̀ṣe ni, ìgbà kan ṣàmà ti wà nígbà tọjọ́ fẹ́ra wọn tó jẹ́ wípé ọpẹ́ńpẹ́ ọjọ́ tó bá pe ikú kan, wọ́n á jọ jẹ́nu bẹ̀ ni.
Àbí bẹ́ẹ̀ ni.
Ó máa nígbà tí ọba máa ṣe nǹkan kan, ètùtù kan fáwọn ìyàwó ẹ̀ pé kípa ayé má ka wọn, torí àtùpọ̀ orídìí ara ẹ̀, àwọn fúnra wọn, àwọn mọ̀ pé nǹkan kò lè ṣà wọn, ṣùgbọ́n ìyàwó àtàwọn ọmọ, ó máa nígbà táwọn náà máa dìídì máa ṣe àwọn àdúrà, ètò àdúrà kan fáwọn ìyàwó àtọmọ pé ẹgbẹ́lẹ̀ ẹ jẹ́.
Especially ní gbogbo ìgbà tó jẹ́ pé nìkan náà wà lọ́dọ̀ kábíyèsí.
No, bẹ́ẹ̀ ni.
Ṣé pé gbogbo ìgbà yẹn Queen Naomi nìkan ló wà ńbẹ̀?
Nìkan, àwọn nìkan ló wà bẹ́ẹ̀.
Lásìkò ìgbà yẹn.
Ẹgbẹ́lẹ̀ yẹn jẹ́ nǹkan tó bá jọ ń jẹjọ́ ń jẹjọ́ mú bọ̀ ń gbà yẹn, ẹ̀ mọ̀ wípé ẹlẹ́bọ ni.
Pábánbárì ibẹ̀ wá ni pé owó ẹbọ náà jọ ná.
Owó ẹ̀bọ náà jọ ná.
Ìyẹn ló jẹ́ kókó tó jẹ́.
Torí pé èmi ò rí kábíyèsí ọba Ọ̀jájá ẹlẹ́kejì, mi rí wọn gẹ́gẹ́ bí ẹlẹ́bọ, mo rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ẹlẹ́sìn ìbílẹ̀ tó gbé ìṣẹ̀ṣe tó gbé dání, torí ìṣẹ̀ṣe, ẹ wò ṣẹ̀ṣe tá a gbé dání mọ́ yìí.
Ẹlẹ́bọ, ẹlẹ́sìn ìbílẹ̀. Bẹ́ẹ̀ ni, bó ṣe wà náà nìyẹn. Ẹ̀sìn mẹ́ta ló wà: Christian, Muslim àti ìṣẹ̀ṣe.
Muslim. Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà tí àwọn oníṣẹ̀ṣe dẹ̀ fi ń bọ, tó fi ń sin lọ́run tí wọn òun ní bí Ṣàngó.
Sílọ́ọ̀ tí ọ̀tọ̀.
Ẹ wò, wọ́n lè fẹ́ travel sí, wọ́n believe pé mọ́tò Ògún ni.
Ògún ni, bẹ́ẹ̀ ni.
Àwọn lè fẹ́ travel kan sọ pé àwọn fẹ́ bọ Ògún kan tó rìnrìn àjò tán fẹ́ rìn.
Bẹ́ẹ̀ ni. Rìnrìn àjò, Bẹ́ẹ̀ ni.
Ní ìlànà ẹ̀sìn ìbílẹ̀ báwọn ṣe ń ṣe nìyẹn. Èèyàn lè jẹ́ Christian kò fẹ́ travel, kó rò pé à ẹ bá ń wá sáàmù kan pé Olúwa lolùṣọ́ àgùntàn mi o, èmi ò ní sáláì ní kíní kankan kan
Àwọn sì tún ní nǹkan tó máa ń béèrè tó bá fẹ́ jáde, sọ́nà ọ̀dà àbọ̀nà ò da.
Nílànà ẹ̀sìn ìbílẹ̀.
Nílànà ẹ̀sìn ìbílẹ̀, àwọn yẹn ní tiwọn. So ó ti mọ̀ tẹ́lẹ̀ pé nǹkan báyìí nǹkan báyìí lọkùnrin yẹn, ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọ mi wọn tẹ̀mí wá ń sọ ìyẹn mọ́ mi Queen Naomi.
Mo rí pé wọ́n bá gan lẹ́tí ẹ̀ ń blame Queen Naomi gan fúnra rẹ̀ mọ́.
Alájì, bí mo ṣe ń wò ó, Queen Naomi ò lẹ́bi.
Ẹ̀yin ará ilé ẹjọ́, ìta ń gbé yẹ̀wò ó nílò ọgbọ́n àti òye ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa o. Ìta ń gbé yẹ̀wò ni pé ìyá tó bí Queen Naomi sunkún jáde lánàá, wọ́n sì pariwo débi pé kí gbogbo ọmọ Nàìjíríà gba àwọn. Làwọn èèyàn wá ń sọ pé ṣé bí àna Ọọ̀ni ni yín tẹ́lẹ̀, sórí Facebook ló yẹ kẹ́ ẹ ti máa bẹ Ọọ̀ni ní abẹ́ tó yẹ kẹ́ ẹ lọ bá ń lé. Ṣùgbọ́n ó dàbí pé àwọn ọ̀rọ̀ kan ṣẹ̀fẹ̀ mọ́ iye wá ń sìn pé wọ́n ní nígbà tí Queen Naomi fẹ́ kúrò ń bẹ̀ pé bí ìgbà tí ìyá wọn gan tiẹ̀ lọ́wọ́ sí i, bóyá ẹnu yẹn ni wọ́n fi wá mọ báwo làwọn ṣe lè lọ bẹ́ẹ̀ táwọn ti jẹjú ẹ̀ tẹ́lẹ̀.
Lọ bá ọ kábíyèsí. Bẹ́ẹ̀ni.
Akímọ́mi wa Mrs Adébùkọ́lá, ẹ káàbọ̀ láti Canada.
Ẹ káàbọ̀ mọ́.
Adẹ̀kí Mr Samuel náà káàbọ̀ láti Dubai. Mr Seun látàgègè, ẹ káàbọ̀ sórí ètò. Mo ń gbádùn yẹn
Ìdí tẹ́mi ò fi blame Queen Naomi púpọ̀ ni wípé púpọ̀ lọ́wọ́ òbí tó bí ọmọ díẹ̀, púpọ̀ lọ́wọ́ òbí díẹ̀ lọ́wọ́ ọmọ.
tó Díẹ̀ lọ́wọ́ ọmọ tó burú.
Tó burú.
Púpọ̀ lọ́wọ́ òbí ẹ̀. Ok.
Nígbà tá a ṣe- Fẹ́ àna burúkú ni ò ṣe ní bẹ́ẹ̀ lọ́kọ burúkú ṣe é fẹ́.
Ìyàwó burúkú ṣe é fẹ́. Àna, Ó mì pé ìyá àti bàbá náà máa refer sí.
Burúkú ni ò ṣe ní. Refer. Nígbà tá à ń gbé nílé Face Me and Slap You ní Alágbàdo ńgbà yẹn, ó ní woman kan Bẹ́ẹ̀ ni, ó ní woman kan neighbor wa ni.
Ládùúgbò àwọn ayé kò tọ́
Woman yẹn wu ìwà kan lọ́jọ́ kan, gbogbo àwọn èèyàn ló ń gbé woman yìí ṣépè pé kò kí ń ṣe abiyamọ. But at the end of it, Alhaji, gbogbo wa la padà ń yin woman yẹn wípé èèyàn ni. Àṣé pé bẹ́ẹ̀ ni, ọmọ ẹ̀ ní ọkọ. Àṣé pé ọkọ ọmọ ẹ̀ tí kò sí nǹkan tọkọ ọmọ ẹ̀ ò fi tẹ́ ọmọ ẹ̀ lọ́rùn. Àṣé pé ọkọ ọmọ ẹ̀ tí wọ́n máa fẹjọ́ sùn ìyá yẹn débi pé ẹjọ́ yẹn gan ti pọ̀ jù. Ìyá ti bọ́mọ ẹ̀wí bọ́mọ ẹ̀bí kọ́ mọ́ máa wùwàkiwà, kọ́ bọ́ sọ́lẹ̀, kó ti palẹ̀ mọ́ owó olówó lápò ọkọ, kó ti ṣe gbogbo ẹ̀. Ọkọ rẹ̀ sí nǹkan tó fẹ́ tọkọ òfun ọ̀sọ́kọ̀ òrùkọ ó kàkà rúde ni.
Ah, ọmọ kẹrù rèé.
Bó ṣe kẹ́rù dé nìyẹn, bó ṣe mú mọ́tò déwájú ilé nìyẹn.
Ẹ̀yin ará ilé, ẹ máa tẹ̀ lọ́rọ̀ yìí o, torí ẹ máa bá wa dá sí láìpẹ́. Dákun, torí abiyamọ ni yín.
Ẹ̀kẹ́ ẹ̀ báyìí mọ́ ẹnu ó ti wú.
Ẹ̀bẹ̀ tí ìyá tó bí Naomi ń bẹ̀ lórí social media, tó dẹ̀ jẹ́ pé àna Ọọ̀ni ni wọ́n tẹ́lẹ̀, ojú wo lẹ fi rí? Because táwọn èèyàn ń sọ ni pé irú ẹni tó ní Ọọ̀ni lẹ́gbẹ̀ẹ́ sórí social media ló yẹ kó ti máa pe Ọọ̀ni bẹ̀bẹ̀. Níta ń gbéyẹ̀wò nìyẹn. Ẹ já fi òye gbé káfòye digest ẹ. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹ̀kẹ́ Kàfáyà ti wú mọ́ ẹnu báyìí.
Bọ̀dá àti bí ti nà án.
Ó ti nà ẹ̀kẹ́ ti wú mọ́ ẹnu. Bó ṣe mú mọ́tò dé nìyẹn, ló bá kẹ́rù dé, ló bá ṣe mọ́mí òun ò lọ́kọ mọ́ òkìní kan kìnì kan. Bàbá ẹ̀ bá ń ṣe òun ló ṣe é báyìí.
Kíní kan kíní kan, ó yẹ kẹrù ẹ wọlé. Bí ìyá ṣe dúró nìyẹn pé kẹrù wọlé bo, òun ò kí mọ kọmọ kóun mà lé ẹ, ibi tó ti ń bọ̀ yẹn ni kò padà sí. Tẹ́nìtì bá fẹ́ ṣẹlẹ̀, tó o bá fẹ́ lọ́kọ mọ́, ìwọ àtọkọ ẹjọ́ máa wá jókòó síwájú àwọn báyìí, ẹjọ́ máa sọ àwọn wá mọ̀ ńgbà yẹn bóyá lóòótọ́ ló máa kúrò lé ọkọ àbó lè kúrò lé ọkọ, ó lè kẹ́rù yẹn wọnú ilé àwọn. Bàbá ń fà pé kọ́mọ kẹ́rù wọlé, ìyá ń fà pọ́mọ gbúdọ̀ kẹ́rù wọlé. Gbogbo àwọn èèyàn ló bú ìyá yẹn lọ́jọ́ yẹn. Ó ní yóò ṣì ní, ó ní àwọn gan yóò fò, ó ní wọn ò lè ṣe tiwọn bẹ́ẹ̀. Úmà yẹn, kí má fọ̀rọ̀ gùn, úmà yẹn dá ọmọ yẹn Úmà yẹn dá ọmọ yẹn padà síbẹ̀.
Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Pẹ̀lú mọ́tò.
Bẹ́ẹ̀ ni, ó tún tẹ̀lé, ó dá ẹrù yẹn padà sílé ọkọ, ó dẹ̀ bọ̀kọ̀ wípé kò gbọ́dọ̀ nà ọmọ gbá kan. Úmà yẹn tó àwọn èèyàn fi bá yan dìní àdúgbò, ó tó bí oṣù kan kò pẹ́ mo ṣe gbé mọ́tò wá nìyẹn, wọn àtọkọ tó gbé mọ́tò wá fún ìyá yẹn. Lọmọ bá kúnlẹ̀, lọmọ bá ń ṣàdúrà fún yẹn pé ìyá òun ni ò jẹ́ káyé òun ti bàjẹ́.
Mélòó ló ń ṣe bẹ́ẹ̀ nínú ìyá?
Pé bíbẹ̀ kọ́, òun á ti kúrò nílé ọkọ. Àwọn ìyá yẹn wá pé gbogbo àwọn àdúgbò pé ẹ wá gbọ́ o, ẹ̀yin wèrè kíní kan. Ìyá yẹn ṣáà sọ̀rọ̀, gbogbo wọn ṣàwá. Ìyá yẹn wá narrate story pé ọmọ òun tó ẹ̀ ń wò yìí, ọkọ ẹ̀ èèyàn gidi ni, ọkọ ẹ̀ ló tún gbà bẹ́ẹ̀ yẹn, ẹranko lọmọ tóun bí. Ó ní ṣe bọ́ ọmọ òun ni, ó ní ẹranko gidi. Ó ní tọ́ bá sọ pé ó lè rí ọkọ fẹ́ gan wà á nírọ̀ ni. Ó ní torí pé bọ̀bọ́ yẹn gbìyànjú, ó ní gbogbo ìgbà ni bọ̀bọ́ yẹn máa mẹ́jọ sùn. Ó ní ṣùgbọ́n tí bọ̀bọ́ yẹn fi gbé ọwọ́ sókè, ẹni tí ò ṣe pé ó nà rí.
Ah, ó ti pín lẹ́mìí. Ó ti pín lẹ́mìí.
Ó ní which means ó ti pín lẹ́mìí. Ó ní bó ṣe wá dénjọ́ yẹn kóun wá kẹrù yẹn dé, ó ní ṣé mọ́tò ìṣòwò àrílé ni? Ó ní mọ́tò ìṣòwò àrílé ni. Ó ṣeéṣe kó jẹ́ pé ayé ọmọ òun á ti bàjẹ́ gan, á ti padà síbi tó ti lọ ń ṣàárù.
Márèmí Àjànsòrò yé Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò.
Torí ẹ̀ lèmi ò ṣe blame Queen Naomi púpọ̀.
Lẹ fi ń dá padà sọ́dọ̀ ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ ni, especially interview tí mo gbọ́ yẹn tí Queen Naomi grant wípé ìyá àwọn gan ò like nǹkan bí ẹbọ ni mo ṣe wò pé ṣé bí àtìlẹ̀ ló ti fẹ́ ọmọ ẹ̀kọ́ ń ṣe pé bóyá ọkọ̀ rí ló dédé gbé ló lọ fún ló ń ṣe bọ́ tọrọ ẹ̀.
Nígbà yẹn ipe ìyá àwọn
Kí ló wá dé tó wá jẹ́ pé sí, which means ẹ fi ọba sọ pé jẹ́ ká fi kó nǹkan jọ, jẹ́ ká kọ̀rọ̀ jọ, ká kọ́ lájọ látàrẹ̀. Nígbà tẹ́ ti kó tán, tẹ́ ti wò pé ẹ ti rí ìtó tẹ̀yìn lọ́rùn, ìgbà ẹlẹ́ṣẹ̀ wàá mọ̀ wípé ó dàgbàjọ ọmọ yín lọ àbí kinní kan ṣe é kó ṣẹ̀ wá lọ ọmọ kékeré.
Tẹ́ ti wà okay.
Ilé ayé ò lọ bẹ́ẹ̀.
Ẹ̀san máa ń dúró dé yẹn.
Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ni, nǹkan tó ṣẹlẹ̀ yóò dùn mọ́ wa nù o, torí oore ni Queen Naomi ṣe o.
Ṣe rí, àdúrà wa ni pé kọ́lọ́n kójọ kó bá wa yọ Queen Naomi àti Oríyọmí Hamzat because òfin tó bá de léegun de ẹlẹ́yà ni tó wà lẹ̀.
Àti bẹ́ẹ̀ ni,
Kò sí bá a ṣe fẹ́ máa sọ̀rọ̀ Queen Naomi tá à ní máa sọ̀rọ̀ Oríyọmí Hamzat. Mo bá ẹnìkan argue ọ̀rọ̀ yẹn ìgbà tẹ́ni yẹn pè mí, ẹni yẹn wá ṣàlàyé pé Mr. Quadri Hamzat, ṣe é mọ̀ pé Oríyọmí náà ṣe mistake? Ah, mo ní mistake báwo? Ṣé bí jẹ́jẹ́ ló jókòó tí wọ́n dẹ̀ lọ gbé polówó bá, ṣé bóun kàn bá wọn polówó ni? Máa yẹn wá analyse mistake torí Yomi fún mi. Ibẹ̀ mo ti wá rí i pé even kò jẹ́ bẹ́ẹ̀ náà, ẹ̀kọ́ lèèyàn máa ń kọ́ nínú nǹkan.
Bẹ́ẹ̀ ni, kọ́lọ́ má jẹ́ ká fi aburú kọ́ ẹ̀kọ́.
Wọ́n ní Oríyọmí mistake tó Oríyọmí ṣe lọ́dọ̀ títa wọn, wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ bá Oríyọmí sọ̀tọ̀ torí ìgbà míì. Mo ní ṣe bá tiẹ̀ bá sọ nǹkan kan, ẹ jẹ́ ká kọ́kọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ lọ́hùn bí Ọlọ́run ṣe máa yọ àwọn méjèèjì kúrò ní.
Àní ká tiẹ̀ kọ́kọ́ ẹlẹ́yọ̀rọ̀ lọ ná. Bẹ́ẹ̀ ni.
Kódà kò jẹ́ pé ẹni tó jọ̀ta wa ní nǹkan ṣe, a gbọ́dọ̀ dunnú pé kó máa wà bẹ́ẹ̀. A gbọ́dọ̀ wò pé ọ̀nà wo lọ́lọ́run fi lè lo àwa náà kó lè jáde kúrò. Wọ́n ní lára mistake àkọ́kọ́ tó Oríyọmí ṣe, òun ni pé Queen Naomi wá polówó lọ́dọ̀ ẹ̀. Wọ́n nígbà tí Oríyọmí ti ń tẹ̀lé Queen Naomi káàkiri gbogbo ibi tó ń lọ ní Ìbàdàn, wọ́n mention ọ̀dọ̀ Commissioner for Women Affairs tí wọ́n lọ pé ó tẹ̀lé débẹ̀. Lára àwọn ticket àbí pass kan tí wọ́n fẹ́ lò, Oríyọmí lòun bá tẹ̀. Wọ́n ní bó ṣe ń ṣe yẹn, ṣé àmọ́ pọ́n máa aráyé ó ti mọ táàmù ẹ̀ pé wọ́n jọ collabo lórí program yẹn ni, pé bóyá wọ́n jọ ní wọ́n jọ dáwó pọ̀ ni.
Collabo, bẹ́ẹ̀ ni. Wọ́n jọ dáwọ́ pọ̀ ni.
Wọ́n ní tó bá lọ jẹ́ pé ìpolówó nìkan ló ṣe lórí rédíò ọ̀dọ̀ toríyọmí tó dẹ̀ juwọ́ ṣe pé tó Queen Naomi, ẹ̀ ṣe àdúpẹ́ o, àtò mọ́ retí Ọlọ́run á jẹ́ kí gbogbo rẹ̀ ọ̀dà o, tí ọ̀dẹ̀ bá wọn débẹ̀. Wọ́n ní títẹ̀lé tó ń tẹ̀lé Queen Naomi kiri yẹn ni wọ́n fi rope ọ̀rọ̀ yẹn pé wọ́n jọ ṣe ni. Wọ́n á ní òun ò wá mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ṣebí téèyàn bá jẹ́ ẹni tó láǹfààní àti mọ tí yóò ṣẹlẹ̀ lọ́la, tá a mọ̀ pé tí mo bá ṣe báyìí, ó máa mú problem wá tó bá di lọ́la, ṣe é pé yóò ní ṣe? But òun kàn rò pé kò yí tán lára ọmọọba kó má kú dàsákì. Bí Queen Naomi bí ò bá fẹ́ Ọọ̀ni of Ifẹ̀ mọ́, ẹ̀ ń bá ṣèpàdé ẹ̀, Àpọ́nlé Ọọ̀ni sì máa wà lára rẹ̀.
Àpọ́nlé ọba yẹn ó sì wà bẹ́ẹ̀. Ẹ wo orúkọ tó fi ń pè wọ́n sí. Ṣé ìyá wọn, látìgbà tí ìyá wọn ti bí wọn, wọ́n ever fi queen sínú orúkọ wọn rí?
No, rárá rárá o.
Látìgbà tó ti fẹ́ ọba, ṣe bóun láti di queen, láti di olórí láàfin.
Bẹ́ẹ̀ ni, olórí láàfin.
Olórí yẹn dẹ̀ sì wà ní orúkọ wọn up to today.
Ṣé ẹ ṣì mọ̀ ebi Naomi náà ní bàbá.
Queen Naomi náà ni.
Èyí tí mo mì ní pé bóyá bàbá Naomi wà o àbí bàbá ò sí o, but orúkọ bàbá rẹ̀ ò reign bíi queen bíi queen yẹn.
Reign, bẹ́ẹ̀ ni, queen.
Mo rò pé gẹ́gẹ́ bí ìyàwó Ọọ̀ni tẹ́lẹ̀ ní nǹkan tó rí Yomi rí tó fi rò pé ìwọ̀nba assistance tí n bá lè ṣe fún wọn bó ṣe wá yìí, kí n tẹ̀lé wọn dé gbogbo àwọn ibi tó bá yẹ kí n tẹ̀lé wọn dé, kí wọ́n lè tún ṣùgbà wọn kán lè mọ̀. But oore ló di bí, because Queen Naomi fẹ́ ṣoore láti pín nǹkan, Oríyọmí fẹ́ tẹ́ Queen Naomi lọ́rùn pé torí pé bẹ́ẹ̀sì òun náà wá bá òun, kó ń dẹ̀ ṣe wọn bá ìrànlọ́wọ́ tí Tó ń bá lè ṣe.
Tí àwọn bá lè ṣe.
Lọ́rọ̀ bá di pé bò bá lọ kó yá mi. So ọ̀rọ̀ tẹ́ wá ń sọ ń sìn, ọgbọ́n wo wá ní ìyá Naomi lè dà báyìí? Torí pé bí nǹkan tẹ́ ẹ sọ, ó dàbí ẹni tó ti ju òkúta sílé glass tí wọ́n fi wá di ọmọ wọn bímọ fún kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Àti wá débẹ̀, ó ti wá fẹ́ dìṣòro. Orí Facebook náà ti wá ń bẹ̀ wọ́n.
Ṣe rí, Aláàjì?
Tí kábíyèsí ọ̀bà wá wo Facebook tí wọ́n ń kọ́ débi pé wọ́n tiẹ̀ máa gbọ́ pé èèyàn ń bẹ̀ àwọn.
Bẹ́ẹ̀ ni. Kí tiẹ̀ àwọn tiẹ̀ lè wọ́n tiẹ̀ lè má ríro rárá rárá, kó jẹ́ pọ́tọ̀ ní nǹkan táwọn ń ṣe, and kò sí bó ṣe lè jẹ́ náà bọ́rọ̀ yẹn ṣe ń ṣẹlẹ̀. Aláàjì, mo nígbàgbọ́ wípé kábíyèsí náà ti máa gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan, torí pé wọn ò lè gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́ mọ̀ wàá wò pé jẹ́ káwọn náà tiẹ̀ lọ gbọ́ side títí ẹ̀ ìsìnkà kan ti yọjú sí wọn ọ̀, káwọn náà ti máa gbé ìgbésẹ̀ títí wọn náà pé báwo ló ṣe lè jáde, báwo ló ṣe lè jáde. Ṣùgbọ́n yìí tí ìyá wa fi ń pariwo lórí ayélujára yìí, àmọ̀ràn tèmi fún wọn, wọ́n ní tíwájú ò bá ṣe lọ, ẹ̀yin ó ṣe padà sí.
ẹ̀yin ó ṣe padà sí.
Kọ́ máa wo ìwà tó ti wúlẹ̀ tẹ́lẹ̀, kọ́ wo títí ọmọ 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 wọn tó jẹ́ ọmọ ọba.
Àtọmọ tiẹ̀ gangan tó wà nínú àhámọ́.
àtọmọ títí wọn tó wà nínú àhámọ́, àtorúkọ burúkú táyé máa sọ wọn, àti pé báwọn náà ṣe sọ wọn lóun ní igi lẹ́yìn ọgbà wọn, òun ló mú jíjẹ wá, ló mú mímu wá.
Wọn bá mọ̀ tí jí ó tẹ́jú ọ̀ ní mọ́lẹ̀.
Aláàjì, ọ̀rọ̀ tí mò ń sọ fún yín yẹn, òun ni ọ̀rọ̀ yẹn. Ẹ rí pé ìgbà yẹn wọn ò ní nǹkan kan. Queen Naomi ló wá dàbí ọ̀pá tó gbé gbogbo ìdílé wọn róǹsìn, torí ó ti lówó, ó ti lórúkọ.
Ó dẹ̀ yẹ kán fẹ̀mí ìmoore hàn sí ẹni tó sọ di ẹni tó sọ di ọlọ́lá yẹn.
Sí ọba. Di èèyàn bẹ́ẹ̀ yẹn. Kò ń ṣe nǹkan tó yẹ kó fi sán fún wọn nìyẹn. So ìyá yẹn ti wò wípé àwọn at least ó ti gain now, ó ṣe lásán, ó ti lórúkọ. Kò síbi tí Queen Naomi máa délé ní báyìí tí wọn ò ní mọ̀ wọn tẹ́lẹ̀. Ta ló mọ̀ kò ló wọn lọ́yọ̀ọ́?
Ebi náà lórí Yomi ṣe sẹ́ ebi ara ẹ̀ náà lòun náà ṣe yẹ bó ṣe pé ìyàwó Ọọ̀ni of Ifẹ̀ tẹ́lẹ̀ mọ́ Mo gbọ́dọ̀ tẹ̀lé ní gbogbo ibi tí yóò bá lọ, kí n ṣe ìrànlọ́wọ́ tí mo bá lè ṣe, so that tá bá tiẹ̀ parí program yẹn tí wọ́n padà sí bóyá Àkúrẹ́ náà ni wọ́n ń gbé o, á lè máa rántí pé gbà tóun lọ sí Ìbàdàn o, Oríyọmí ṣe ìwọ̀nba tó lè ṣe fóun.
Náà ṣe. Tẹ́lẹ̀ ni. Tó lè ṣe.
Wọn àmọ́ kó máa yíwọ́ báyìí.
Tó máa yíwọ́ nísìnyí. Ẹ ti lórúkọ, ẹ ti lówó, ẹ ti ní gbogbo ẹ̀, ẹ ti fi máa ìṣàtẹ̀gùn. Kò wáyé kó jẹ́ pé nǹkan tẹ máa fi san fún wọn nìyẹn. Ìyẹn ti wá ṣẹlẹ̀ nìyẹn. Bó ṣe wà yẹn, kábíyèsí náà ti máa ní gbégbèsè kan. Nǹkan tó yẹ kí ìyá ṣe báyìí, kó padà sáàfin.
Torí ibi tèmi ń lọ gangan nìyẹn pé kí lẹ lérò pé ìyá ẹ lè ṣe báyìí?
Alájì, tíwájú ò bá ti ṣe lọ sí ẹ̀kọ́ padà sẹ́yìn, kó padà, kó yan àwọn ẹlẹ́bẹ̀ tó bá jẹ́ pé ibi tó balẹ̀ jẹ́dẹ̀ yẹn, tó bá rí wọn lẹ́nu géètì, wọn ò ní sí géètì. Kó yan àwọn ẹlẹ́bẹ̀, kó bọ́mọ wọn náà sọ̀rọ̀, àwọn tọ́mọ wọn náà bá súnmọ́ ní ààfin, torí pé bóyá bí ọ̀tún ló dá sí, bóyá lára àwọn ìyáálé wọn gan, bóyá torí pé ó dá sí tó mọ̀ pé ó lè bá kábíyèsí sọ̀rọ̀.
Ó wá kú bóyá.
Kí ìyá yẹn kó mọ bó ṣe máa get in touch láti wọ ààfin, kó lọ bẹ kábíyèsí, kó lè jọ gbé ìgbésẹ̀ yẹn.
Àmọ́ ẹ ẹ mọ́ gbàgbé o, kán bẹ kábíyèsí láti gbégbèsè náà sọ.
Láti gbégbèsè.
Wọn ní kábíyèsí ló ti Naomi mẹ́wọ̀n o.
Irọ́ o.
Kọ́ mọ̀ di pé ẹ̀bẹ̀ làbòṣìkà, because àwọn kọ́ ni kábíyèsí kọ́ náà ṣẹ́ o.
Irọ́. Ṣé mo wí pé kábíyèsí náà, àwọn náà ní ẹnu? Kódà kábíyèsí gan tún sì ní ẹnu ju àwọn ọba kan lọ.
Lóòótọ́ lóòótọ́, òfin wà, àmọ́ pé yẹn dá dúró, but at least kó lè mọ níwọ̀nba.
Òfin wà. Ṣùgbọ́n kí kíyà yẹn kó lè mọ níwọ̀nba, kò ń ṣe pé wọn ò ní jẹ́ rárá.
Because kábíyèsí ọ̀kẹ́ lè sọ kábíyèsí ò lè sọ pé kábíyèsí ò lè sọ pé hello, ọyẹ bá ń kó kó rẹ kó.
Torí eléyìí tó ti ń ṣe báyìí náà, wọ́n ti ń jẹ́ nìyẹn. Ẹ bẹ́ẹ̀ ni, eléyìí tó ń ṣe yìí náà, wọ́n ti ń jẹ́ nìyẹn.
Àbí ara ẹ̀ náà ni.
Ṣùgbọ́n kó lè mọ níwọ̀nba. Ẹ worú ọ̀rọ̀ Elégùṣì, ẹ rí pé Elégùṣì náà bó ṣe ọba ṣáà ni wọ́n.
Àbí ọba ni wọ́n.
Àwọn ọdẹ náà ń pàṣẹ ní station wípé bàbá Mohbad kọ́ lọ gbé wọn.
Ní gbogbo bẹ́ẹ̀. Àbí o bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbà tí Mohbad competition, wọn ò rí àwọn gbé. Ṣùgbọ́n gbà táwọn competition against bàbá Mohbad, wọ́n rí bàbá Mohbad gbé.
Àwọn ń gbéyàn
So ipò wọn yẹn, kábíyèsí sì lè lo ipò wọn láti ṣe one or two things. Lóòótọ́ ọ̀rọ̀ ti délé ẹjọ́, ṣùgbọ́n tún sì láwọn ibi tó tún lè rìn sí tó máa fi jẹ́ pé nǹkan yẹn ò ní le tó bó ṣe yẹ kó le tó. Kí ìyá lọ ṣe àtúnṣe Lọ́dọ̀ kábíyèsí, kó lọ bẹ kábíyèsí, kó lè jọ ọmọ ibi tọ́jọ́ máa rìn pọ̀.
lọ́dọ̀ ọba.
Ijó wọn ti di ijó àjọjọ́ báyìí. Iṣẹ́ yẹn báyìí, ó ti di iṣẹ́ tó yẹ kọjọ ṣe. Kò ń ṣe wípé màmá yẹn, mi ò sọ wípé wọn àwọn náà jẹ́ èèyàn, èèyàn ni wọ́n o.
Ṣùgbọ́n ó yàtọ̀ síra wọn.
Ṣùgbọ́n ó yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀ síra wọn.
Wọn ò lè dá ṣe.
Kò sí ariwo sí ayé lè pa ọmọ Nàìjíríà lẹ́lẹ́ ń bẹ̀. Ọmọ Nàìjíríà gan, èwo náà Ọmọ Nàìjíríà tí tẹ́bí ń pa ló máa rántí pé òun fẹ́ dìde ṣe nǹkan kan.
Ọmọ Nàìjíríà kò tí ì jẹun.
Ẹni tó ti jẹun gan tó nǹkan tó ń gan fèsì gan, ó ju ti Naomi lọ, tó máa ní pé ìyẹn lòun fẹ́ lọ fèsì.
Nàìjíríà kò tíì jẹun.
So kọ́ mọ bó ṣe máa lọ bẹ kábíyèsí, kọ́ ní kí kábíyèsí bá wọn gbé gbèsè lé lórí, kó bá wọn wá nǹkan ṣe sí. Kábíyèsí dẹ̀ ní olójú àánú ni wọ́n. Kábíyèsí dẹ̀ ní bí mo ṣe ń rí wọn yẹn, ó dàbí ẹni tó máa ń gbàgbé ọ̀rọ̀ àná, tó máa ń tètè foríjìyàn. Torí ẹ wo bó ṣe máa ń ṣe sí Queen Naomi tó bá rí wọn.
Ẹ mọ̀ pé Ipò tí wọ́n tiẹ̀ wà, ipò ẹni tó gbọ́dọ̀ mọ gbàgbé ọ̀rọ̀ àná ni.
Alájì, ẹ wò gbà tí ọ̀rọ̀ kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nílẹ̀ tó ṣí ibi tó ṣí yẹn, páàkì yẹn.
Ọ̀jájá Park yẹn, ok.
Tó ṣí Ọ̀jájá Park yẹn, ọ̀rọ̀ kan jáde wípé ọba lòun fẹ́ fẹ́ Queen Naomi padà. Ṣé mo wípé gbogbo chat wọn, wọ́n dispose chat yẹn.
Wọ́n display ẹ̀ jáde.
Wọ́n dispose ẹ̀ jáde tí wọ́n display ẹ̀ jáde nígbà tí ọba ń sọ fún wọn wípé à ọ ẹ kó padà kínní kan kò ṣáà ṣe pé ó ti marry, tí Queen Naomi sọ fún pé nǹkan tí bá fẹ́ kẹ́ ṣe, ṣe ti ready àti ṣe? Nǹkan tí bá fẹ́ kẹ́ ṣe, ṣe ti ready àti ṣe? Tẹ́ bá ti lè ṣe, màá fẹ́ yín padà, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lè ṣe, mi ì lè fẹ́ yín padà. Gbogbo kínní yẹn jáde síta.
Ó máa wá difficult fún olórí Naomi láti control bá ń sìn. Àwọn olórí mẹ́fà ti wà nílé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ kẹ̀, àwọn nǹkan tó ń sọ pé kó ṣe yẹn, èbí mi ṣe ń rí, mi ò rò pé nǹkan tó bá lè ṣe ni. Bóyá orí ẹ̀sìn òṣẹ̀sìn yìí náà ló padà mú lọ.
Ah, kò yẹ o. Náà ò ní fẹ́ gbọ́rọ̀ ẹ̀sìn.
Bọ̀ wọ́n gbé kinní yẹn síta pé ẹ tó bá ti lè ṣe nǹkan tí mo ní kó ṣe, màá fẹ́ wọn padà.
Then another then another problem tó máa wà ń bẹ̀, nọ́mbà kí náà máa wà báyìí?
Ṣùgbọ́n tó bá ti lè ṣe, mi lè fẹ́ wọn padà.
Ṣé ẹni tó ti wà one sí ni wọ́n máa ní kó padà sí two ní àbí?
Ìyẹn ò possible. Nọ́mbà tó bá ti bára wọn náà ni, àmọ́ kó ṣàṣe àtúnṣe, kó tiẹ̀ kọ́kọ́ jáde ná.
Ẹ wo. Ṣé ẹ rí mọ̀ ṣe mọ̀ pé ẹ̀yin obìnrin Mọ́remí Àjàsórò.
Àwa nìyẹn o.
Ẹ wo àwọn ọmọ yín tẹ́ ẹ fún lówó ọdún, wọ́n kàn lọ ta àwọn èèyàn láyà ń gbòòrò, wọ́n lọ ń fọ́nbù sáwọn èèyàn ń gbòòrò ni o.
Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ṣe àdúpẹ́ o, màmí.
Ẹ jẹ́ ká dá ògo padà sọ́dọ̀ ẹni tó ògo ń ṣe tiẹ̀. Ọlọ́run ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun mà.
Àjẹpá ayé jàre, ẹ túbọ̀ máa jayé nìṣó.
Yes ma, ẹ ṣeun mà, lọ́lá Ọlọ́run, lọ́lá ẹ̀yin ìyá wa.
Kò ní há yín lẹ́yìn o.
Àmín.
Àtẹ̀yìn àtàlájì kò ní há yín lẹ́yìn.
Àmín Ọlọ́run.
Àmín.
Ẹ túbọ̀ máa jẹ́ sí lọ́wọ́ wa ní lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Torí ẹ gbogbo wa dùn.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé. Ẹ jọ, ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí, ṣé ẹ rí, Ṣàngó ni ọ̀rọ̀ o. Ṣàngó, ẹni tí ò bá ti mọ̀ ọ́ dá, kí ni Yorùbá sọ pé ó máa ń ṣe? Hello?
À ń gbọ́ yín mà.
Ẹ mọ̀wé yẹn ni.
Yóò já ni, yóò já ni. Ṣàngó.
Ẹ̀fọ́ mọ̀wé yẹn.
Mo ti dá yín lò, mo ní Ṣàngó ni ọ̀rọ̀. Ẹni tí ò bá mọ̀ dá, tí ò dá dáadáa, Ṣàngó á tún dá ni.
Rárá, Ṣàngó ni ọ̀rọ̀. Ẹni tí ò bá ti mọ̀ ọ́ dáadáa, Ṣàngó máa ń fọ́ lójú ni.
Ó máa fọ́ lójú.
Bí Yorùbá ṣe ń pòwe yẹn nìyẹn.
Omi gbó tómi gbóná ni mo mọ̀, omi gbóná lẹ́jọ́.
Ọ̀rọ̀ Naomi ẹ́.
Mo ní tomi gbóná ni mo mọ̀, omi gbóná lẹ́jọ́. Ẹni tí ò bá dá dáadáa á dàjọ́.
Ọ̀rọ̀ Naomi àti ọba Ilé Ifẹ̀, kò sẹ́ni tó lè dá sí àárín wọn. Ẹ gbogbo ìyẹn, ẹ mọ nǹkan tó ń lọ lábẹ́ nípa ọ̀rọ̀ ni. Ó kàn jẹ́ pé wọ́n ní ọmọ ọ̀sán òun ló kó pópó àti kùmọ̀ wá bàjá ẹ̀. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí Naomi, òun ló fa gbogbo ilé. Ẹ̀yìn ìgbà tí ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn ló jẹ́ kèmí sọ̀rọ̀ o. Pé Naomi sọ pé nǹkan tóun fẹ́ kọ̀ dájá ṣe fóun, tó bá ti ṣe fún pé òun ò lè fẹ́ padà.
Yes ma. Bẹ́ẹ̀ni.
Ṣebí ẹ̀yìn ọ̀rọ̀ yìí lọ̀jájá pàkí ṣẹlẹ̀ tó jẹ́ pé orúkọ Tadé ní káwò náà fi sí Ọ̀jájá pàkí yẹn. Diagnose tí Ọ̀jájá kọ́ sí bóyá Ọ̀ṣun State tó kọ sí, mímọ́ bí tó kọ sí apá kan ẹ̀ ń bẹ̀ ọ̀dọ̀
Tadé ní káwò ẹ̀, ọmọ Naomi.
Ẹ̀yìn ìgbà tí ọba tó ṣe kí lorúkọ 50 years birthday tó ṣe níyà Naomi ṣe birthday tó jẹ́ pé brand new car ní ọba Ọ̀jájá ló lọ gbé fún ìyá Naomi.
Ọjọ́ ìbí.
Ilé tí Ọ̀jájá yẹn kọ́ sí Ṣèkó fún Naomi, ibẹ̀ ni Naomi ń gbé. Mo fẹ́ fi yé yín lè ní pé ikú àwọn olórí tọ́ba Tó ọba kó sáàfin. Àwọn ikú wọ́n ní Naomi ní Ọ̀jájá fẹ́ràn jù. Eléyìí tó ṣẹ̀ bí tóòsì nìsín. Ó sọkún kiri pé Ọ̀jájá ò fún mọ́ òun. Ó dẹ̀ kọ́ ọmọ méjì dání o. Àwọn kan sọkún pé Ọ̀jájá ò rí tiwọn rò pé Queen Naomi ló ń gbé lérí kiri. Ọ̀dọ̀ Queen Naomi ní ilé tó kọ́ fún sí Èkó, ibẹ̀ náà ló ti fẹ́ lọ sọdún nìsín. Àkóbá ìyẹn ni Naomi rí o. Nǹkan tí Naomi ṣe yìí, 30,000, 30,000 àmì ìmọ̀ bọ́ sí pé 30,000 billion million lọ̀jájá fún ṣẹ́ o pẹ̀lú màlúù márùn-ún. Ṣé ó kọ́ sílẹ̀ nìyẹn? Òun ni mo ṣe ń sọ pé Ṣàngó lọ̀rọ̀ o, ẹni tó bá ti mọ̀ ọ́ dá ó máa ń fọ́jú ẹ̀ ni. Èèyàn ò mọ bí ilẹ̀ ilé wọn ṣe rí o. Nǹkan tó dé ló ní ká wá wò ó o. Ọ̀jájá tó dẹ̀ sọ pé kò dáhùn kò dáhùn báyìí, ó ní ìrìn tó rìn lábẹ́ o. Ókè nìsín lórí ọ̀rọ̀ yìí nìsín, mo rí ọ̀rọ̀ kan kà lórí Facebook nìsín, ìyàwó ẹ̀ Mariam ó lóun fẹ́ lé jáde báyìí torí ọ̀rọ̀ lé ọ̀rọ̀ Queen Naomi tó ṣẹlẹ̀, torí gbogbo wọn wọ́n ní wọ́n jubilation nínú ààfin ni. Ṣe náà ní wọ́n ń jó káàkiri tán yọ̀ meye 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 nǹkan tán ti ṣe sí Naomi yẹn àbí ókè nínú oṣù keje ọdún, mo fẹ́ sọ kinní kan fún yín, nínú oṣù keje ọdún palace yẹn ni Naomi wà tó pẹ̀lú Ọ̀jájá jọ wà táwọn ìyàwó yẹn. Ìyàwó Ọ̀ọ̀ni kan bímọ, ìyàwó Ọ̀ọ̀ni kan bímọ sí London. So wọn Queen Naomi ní ọba ò sọ fún òun.
Ìyá Èkìtì.
Ìyẹn ó torí ti bẹ́ẹ̀, òun ló torí ti bẹ́ẹ̀ kẹrù ẹ̀ tó kúrò ní ààfin.
Ìyá Èkìtì.
Ọba dẹ̀ ń bẹ̀ pé gbogbo ìgbà ló máa ń sọ pé oyún ń bàjẹ́, oyún ń bàjẹ́, pé òun ò kàn tẹ̀ jẹ́ kó òun mọ nǹkan tó fẹ́ sọ.
Mọ́rẹ̀mí Àjàsórò wa mà.
Sá.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ láàrin ìyá Queen Naomi, ṣé ẹ mọ̀ kí mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé káwọn èèyàn mọ̀mọ́ bẹ Ọ̀ọ̀ni ní ẹ̀bẹ̀ làbúṣìkà because Ọ̀ọ̀ni kọ́ ló rán lẹ́wọ̀n o, àwọn ò mọ̀ nǹkan kan pa.
Ọ̀ọ̀ni kọ́ ni bẹ̀tìgbà tó dẹ̀ ti dé, tọ̀rọ̀ ti dé, wọ́n lọ̀rọ̀ tó bá ti dé, ọ̀rọ̀ tó bá ti dé bójú.
Ó dé bá mú, bẹ́ẹ̀ ni, ó dé bá mú náà, bẹ́ẹ̀ ni.
Kódà gan bí àṣà kan tí Bukky Jesse, bóyá ẹ ti gbọ́ program tí Bukky Jesse ṣe láàárọ̀ yìí, according to bí Bukky Jesse ṣe sọ láàárọ̀, kákàtẹ bọ́kàtẹ kan kàráǹgídá kí Naomi kó má fẹ́ Ọ̀ọ̀ni mọ́, ọmọ ti wà láàrin wọn, òun ló dẹ̀ bí àrólé fún, kò gbúdọ̀ kọ́ sí, kò gbúdọ̀ kọ́ sí, torí fún kínní ẹnu ọjọ́ mẹ́ta yìí 1 billion ní ìyàwó Tinubu tó lọ gbé fún wọn nílé Ifẹ̀ pẹ̀lú èrè ìyàwó Tinubu tọ́mọ síbẹ̀. Ṣé wọn wọra débẹ̀ ni? Ṣé wọn wọra débẹ̀?
Ọ̀dọ́ inú mi dùn pé ẹ̀yin náà ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé lábẹ́nú Ọ̀ọ̀ni ó ti mọ gbégbèsè.
A ti máa gbé gbèsè, ó kàn jẹ́ pé ìjọba dití àti ìjọba afọ́jú la ní. Ṣé irú Mákindé tó jẹ́ pé òun pẹ̀lú Haji Hamzat tó jẹ́ pé 5 and 6 ni wọ́n yìí, ẹ̀gbọ́n nǹkan tí Mákindé sọ ni, ó lóun ò lè torí pé òun pẹ̀lú Haji Hamzat pé wọ́n ti jọ ń ṣe wọlé wọ̀ta, ó ní ìdájọ́ tó bá ti tọ́ nìkan ṣe. Ṣé nǹkan tó yẹ kó tẹnu ẹ̀ jáde nìyẹn? Ẹ́ láì ṣe pé àwọn ló kọ́ ọmọ lọ́mọ, àwọn òbí ọmọ yẹn gan yẹ ká àárẹ̀ sí wọn. Àwọn òbí ọmọ tó ń du ọmọ látòrí fẹ́ǹsì, bẹ́ẹ̀ ni tó ń du ọmọ látòrí fẹ́ǹsì, ó yẹ ká àárẹ̀ sí gbogbo wọn àtàwọn tá lọ sùn síbẹ̀ yẹn mọ́jú. Ó ní nǹkan pé nǹkan láago 10, aago 10 àárọ̀ náà pé wọ́n ní ọlọ́pàá máa débẹ̀ láago 8, ọlọ́pàá máa débẹ̀ láago 8. Kí náà lọ sùn síbẹ̀ mọ́jú sí aago 7 sí after 7 náà ní incident tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ náà. Ẹ́ ṣé ó yẹ kó jẹ́ tìbàdàn ló máa yàtọ̀ ni? Ara ẹ̀kan gan tó rí Yọmí ṣe gba kínní sórí nìyẹn, ó mọ̀ lu ibi tó wà, ó mọ̀ lu ibi tó ń bi pé Ìbàdàn, Ìbàdàn, Ìbàdàn náà pé tán fi dà halẹ̀ gàrà. Ṣebí wọ́n rí bọ́n ṣe ń bú wọn lórí Facebook báyìí pé alápá máa ṣiṣẹ́ ni wọ́n, tójúbọlé ẹran núrù ni wọ́n. Ibi tọ́lọ́kà bá ti gbómi ẹ̀ka náà, ibẹ̀ náà yí káàkiri, kò lọ́kọ̀ ìlú tí fẹsẹ̀ rò gbòòrò. Ọ̀lẹ́ aríṣẹ́ máa ṣe ẹ́, wọ́n kàn fi tiwọn, wọ́n fi kó bá àwọn ẹni ẹlẹ́ni. Ṣé Oríyọmí tó wọ́n ní wọn kì í rọ́mọ ọba kan máa rí dànsákì ẹ̀ lára ẹ̀.
Ṣebí nígbà pé ìyàwó Naomi jẹ́ ìyàwó ọba, òun ló jẹ́ kí Kóríyọmí kó gbà torí tẹsẹ̀.
Àbí o, àbí
Ṣé gbogbo àwọn tó wá ń polówó, ṣé gbogbo àwọn tó wá ń polówó ní ọ̀dọ̀ ẹ̀, ṣé bó ṣe ń gbọ̀rọ̀ wọn lórí kiri nìyẹn?
rárá o, kì í ṣe bẹ́ẹ̀ o, ẹ̀ tí mi náà sọ nìyẹn.
Nǹkan méjì ló jẹ́ Kóríyọmí yẹn kó jẹ́ kó gba ọ̀rọ̀ yẹn sórí báyẹn pé Naomi jẹ́ ìyàwó ọba àti pé ó dẹ̀ mọ bí ìlú ẹ̀ ní Ìbàdàn ṣe rí. At least ojú Naomi kò lè tó gbogbo Ìbàdàn, kò lè mọ bí ìlú Ìbàdàn ṣe rí. Ẹ ṣebí ibi tí Naomi yẹn kọ́kọ́ gbà tẹ́lẹ̀, Oríyọmí náà ló lọ wo bẹ̀, wọ́n ló sọ pé bẹ́ẹ̀ kéré kó tó di pé wọ́n ṣẹ̀ wá àrẹ́ǹjì ibi tán ṣẹ̀ gbà ẹ́. Tó bá jẹ́ pé wọ́n ṣe bí nǹkan tó nìkan ṣe fẹ́ ṣe ni, tí ọ̀rọ̀ máa da wàhálà gbélé, tí ọ̀rọ̀ máa da wàhálà. A mọ̀ pé àwọn méjèèjì àti principal tó kó o àti Naomi àti àtàlájì àtàwọn náà tó kó mọ́ Naomi, Ọlọ́run á kó wọn yọ.
Àmín.
Àmín.
Ọlọ́run á kó wọn yọ.
Àmín.
Nǹkan tán rí nínú Báìbù àti nínú Kùránì làwọn méjèèjì ṣe. Ọlọ́run á kó wọn yọ. Torí Ọlọ́run ní kéèyàn ran ọmọ lèkejì ẹ̀ tó bá kù díẹ̀ káàtó kó ràn án lọ́wọ́ ni. Ẹ́ so ìjọba burúkú la ní. Ṣebí irú nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn ṣẹlẹ̀ ní Port Harcourt, ó ṣẹlẹ̀ ní Àbújá. Ǹjẹ́ a gbọ́ pé wọ́n kò yàn káàkiri báyìí? Kí ló dé táwa ọmọ Yorùbá gan burú bẹ́ẹ̀ lè ná?
Ok.
A máa burú o, aburú o, aburú àṣeburú lè yàn bẹ́ẹ̀ lè torí Ọlọ́run.
Ìyá Èkìtì, Ìyá Èkìtì, Ìyá Èkìtì, Ìyá Èkìtì,
Ẹ́
Ìyá Èkìtì.
mo ń gbọ̀rọ̀ yín.
Táìmù tẹ́ bá ti ń fi Èkìtì sọ̀rọ̀, ẹ máa ń dùn mọ́ mi ni.
Mo mọ̀ pé olódodo ní kò sípò ìka.
Bẹ́ẹ̀ ni,
Àwọn ọmọ ọlọ́mọ wọn ró tí wọ́n bí eléyìí, wọn ró tí wọ́n bí eléyìí, wọn ró,
Wàláì.
wàláì.
Ọ̀rọ̀.
wọn ró o.
Ah, ó ga o.
Ṣùgbọ́n Sátánì wọn, àwọn tọ́mọ wọn kú náà, Ọlọ́run á rọ̀ wọ́n lọ́kàn. Ẹ́
Àmín.
ṣé wọ́n ti fọ́rẹ́ gan sóyàn ṣe báyìí?
Àbí àfi kéèyàn máa wo bẹ̀ because oore ni, oore náà fẹ́ ṣe, oore náà fẹ́ ṣe.
Wọ́n ti fọ́rẹ́ sóyàn ṣe.
Ebi
Ókè báyìí, ọmọ ọlọ́mọ ṣà ń ṣe, ó ṣà ń ṣe Naomi ló tì wọ́n pa, ló ti àwọn ọmọ wọn pa báyìí. Wọ́n fẹ̀sùn mọ́dà kan ọmọ ọlọ́mọ.
ah ah, ó ga o.
Ẹ́ ẹ̀sùn mọ́dà náà fi kàn án. Àwọn tó dẹ̀ ń jìyàn gbé káàkiri, tó ń jìyàn gbé, tó ń pààyàn, tó ń dúbò èèyàn, wọ́n
Ah,
Wọ́n rí wọn gbé.
rìlíìsì wọn. Ẹ́ a mọ̀ pé tó bá lẹ̀dákẹ́dá, ìbá ṣe àwọn olórí, àwọn wèrè olórí tó bá kó jọ sínú kinní ló wà nídìí ọ̀rọ̀, ìbá ṣe lòmíì, ojúmọ̀ àti gbogbo wọn gbẹ̀yìn ni. Orúkọ burúkú tẹ́lẹ̀ fẹ́ sọmọ lọ́mọ, kò sẹ́ni tí ò ti mọ̀ wọ́n, kò sẹ́ni tí ò mọ̀ wọ́n, wọ́n lè lọ orúkọ burúkú mọ́ wọn lára. Ọdún kẹwàá lélẹ̀ tán lé Naomi ti give away. Ẹ́ ọjọ́ kí ló dé?
ẹ ṣeun Ìyá Èkìtì, ẹ ṣeun mọ, ẹ ṣeun, ẹ ṣeun Ìyá
Ẹ ṣé jàre, mo dúpẹ́.
Ẹ ṣé
Èkìtì.
Iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o.
mà. Àmín.
Àmín,
Lágbára Ọlọ́run, àkóbá ó kéré ó tóbi kò ní jẹ́ tiwa o.
Àmín.
àmín,
Orí wa ò ní gbà bí ẹ̀dá wa ò ní gbà bọ̀dẹ̀.
Àmín. Àmín.
àmín.
Ọdún tá à ń wò níwájú, ẹ̀mí wa ló máa wọ̀ ọ́ lálàáfíà. Mo kí gbogbo àwọn ẹbí wa lápapọ̀ o.
Àmín.
Àkọ́ ọdún o. Ẹ ṣeun.
Yes ma.
Ó dà.
Ẹ ṣeun mọ. Ẹ rí i pé Ìyá Èkìtì sọ̀rọ̀, wọ́n bínú because tá a bá ní ká wò ó, àṣebáyìí ló ṣe rọrùn láti jẹ́ pé ẹni tó bá pààyàn kán sáré lọ tì mọ́lé.
Eh.
Àwọn tí ò pààyàn rárá, wọn báyàn jà wọ́n débi pé wọ́n pààyàn, láàrin ọjọ́ mélòó tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n ti wà nínú prison. Àwọn tó dẹ̀ pa Mohbad, wọ́n yẹn káàkiri, wọ́n yẹn.
Wàláì. Wọ́n yan kiri.
Ẹ̀ ló ẹ̀ káàsán.
Ẹ káàsán Aláàjì.
Ayé kò tó, ẹ̀ mà káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ rẹ o.
Àwa nìyẹn o.
Ìyá Èkìtì sọ̀rọ̀ ilẹ̀kùn. Hello,
Hello Aláàjì, ẹ káàsán.
àti ń gbọ́ yín báyìí.
Mò ń gbọ́, mo tún gbọ́ ọ̀rọ̀ yẹn lábẹ́lẹ̀ mi ní ìmọ̀kọ́ tó ń ṣẹlẹ̀.
Ẹ̀yin ẹ bẹ́ẹ̀ gbọ́ rédíò ni.
Mi ì gbọ́ rédíò, fóònù mò ń lò.
Ẹ bóyá fóònù yín ló ń dọ́bù ni, ẹ̀yin máa sọ̀rọ̀ tí yín lọ, bóyá fóònù yín ló fà.
Ok sir. Ah, mo kí gbogbo ilé o.
Ẹ bàbá ṣeun.
Mo gbọ́dọ̀ yín sà.
Àti Àdùfẹ́ Aláàjì Adẹ̀kú àtìpọ̀ ọdún ọlọ́wọ́ ayẹ́kárí púpọ̀ ọdún láyé.
Yes sir.
Àwa nìyẹn o.
Hello.
Hello sir.
À ń gbọ́ yín dáadáa.
Ooo, kí ló ń ṣe fún mi náà?
À ń gbọ́ yín, àwa dẹ̀ ń gbọ́ yín.
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ah, ok.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rèé o. Wọ́n ní ètò bá kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́lòmíì.
Bẹ́ẹ̀ni.
Ah, ilé ayé ó deep. Ẹ ti jìnnà sí microphone abẹ́. Ilé ayé yìí deep gan. Ẹ ló ẹ káàsán o, àbáàrọ̀ ni.
Hello.
Hello sir.
Hello.
Hello sir, ẹ káàárọ̀, ẹ káàsán.
Ẹ káàárọ̀, Alhaji.
Ọ̀túnba gbogbo ilé, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Ah, ẹ kú akú ètò.
Àwa nìyẹn sir.
Ah, Àǹtí Àdùfẹ́.
Yes sir.
Akú ètò.
Àwa nìyẹn sir.
Ah, mo kí gbogbo family o. Ah, DJ Babjé, Ayégbẹ̀ngbẹ̀.
Gbogbo lè ń kí n sir.
Okay, everybody. Ẹ wo, it is I don't know. Say, permit me to express myself the way I see it.
Bó ṣe wà náà nìyẹn tẹ́lẹ̀. Ojú mo ní bó ṣe wà náà nìyẹn, ojú tó ní kálukú bá fi rí náà ni ó fi sọ.
Bẹ́ẹ̀ ni. As much as I don't like bí tí wọ́n ṣe ti àwọn people yẹn mọ́lé yẹn, I don't like it at all. But equally, I will keep saying, as I've always been saying, those people, they make a very big mistake. In fact, pẹ̀lú nǹkan tí Màmá Èkìtì iṣẹ́ ẹ̀ wá sọ́nsìn, and now mo ṣe wá understand the why tí wọ́n ṣe gbé Alhaji Oríyọmí náà, because if sincerely he is the one that helped her or probably advised her to use that place, then is somehow into it. Now, don't get me wrong. I don't think these people did. Mi ò rò pé wọ́n ṣe kínní with a bad notion, no. It's just too much. It's just too much a risk to take. It's just too much a risk. Wọ́n charge wọn fún murder. It's not. Is it right or you charge wọn fún murder? No, but nǹkan tó máa charge wọn fún náà nìyẹn. Why? Àwọn ọlọ́pàá àwọn èèyàn wá síbi ibẹ̀ yẹn. Don't. It's a very big mistake. Don't call all those thousands of people to that place. Ṣé àwọn parents àti gbogbo àwọn tó lọ ń sọ ọmọ wọn, ṣé wọ́n make a big mistake? Yes, they make a very very big mistake. But ẹ jọ, kí ni now we everybody know about this hunger rate, all this lack of food, all this poverty rate, and you with your exposure, with your Oríyọmí, I think he's very very wrong. If I'm his brother or whatever, you are very very kí. If you go and look at all these àwọn church àbí àwọn NASFAT àbí gbogbo àwọn people yìí, tó bá lọ ṣe program ní, ẹ wò, wọ́n á lọ ilẹ̀ wọn síbi tí kò sí àwọn èèyàn, outskirt tó ti lọ. Even kó jẹ́ church program ló lọ ṣe nǹkan báyìí, táwọn èrò àbí mosque kan ló lọ ṣe, organization kan ló lọ ṣe nǹkan báyìí, táwọn èèyàn kú báyìí, wọ́n máa kó àwọn tí wọ́n wà in charge of that thing.
Bẹ́ẹ̀ni.
In charge of that. This thing is ṣẹ́rí green yẹn, ó wọnú ara wọn ni. Lóòótọ́, don't get me wrong, lóòótọ́ I struggle with it, but what happened to ebi ń pa àwọn aláìlú, ebi ń pa àwọn aráàlú? See, tí bá sọ̀rọ̀, ó kàn má dàbí ẹni pé mo wà áṣì ni, but òótọ́ ọ̀rọ̀ òní ní ká má sọ̀rọ̀. Ebi tí ebi bá pa gbogbo aráàlú, it is not your responsibility. It's a point blank. Ó ń ṣe responsibility Queen Naomi ní láti lọ feed aráàlú. It's not responsibility Alhaji Oríyọmí láti feed aráàlú. Ìjọba tó jẹ́ responsibility wọn gọ́sẹ̀, kí ni wọ́n ṣe? Á bèrè tà sẹ́yìn let story length for me ṣe wọn tó lè ṣe tí ò ní kó ẹ sí wàhálà. You want to give 50 people, 100 people, give it to them. Are we going to be here? No.
It's just too much. It's just too much. Ẹ wo gbogbo àwọn èèyàn tí wọ́n kú yẹn now. It's pathetic. It's pathetic. It is avoidable. Ṣó jẹ́ kó tí wọ́n mọ́lé? No. Why tó ṣe wọ́n pààyàn ni? These people did not deliberately, wọ́n ṣá pààyàn. Ṣé wọ́n kọ, just as you said, àwọn tó pààyàn gan sef, ìlú yẹn kọ ìyàlú burúkú ni. Kí lẹ lọ tí wọ́n mọ́lé fún? They made ẹ wá they made a mistake. Wọn kò ń ṣe pé kọ́ tí wọ́n mọ́lé bẹ́ẹ̀. And ìyá tó ń sọ̀rọ̀, if she knows what she is good for, what's good for her, she will go in the palace, she will go and meet that man. Ìyá tó bá ní ọ̀rọ̀, I did not say that she should not come on here. It's okay to come on here and talk to the public, appeal to the public. And two, it is both ways. Gbogbo ọ̀nà lèèyàn máa fi wá tó fi fẹ́ fi help ọmọ ẹ̀. Go inside the palace, ẹ pa gbogbo ìjà sí. When it comes to ọmọ, you squash whatever it is. Kò sí tí mo lè máa báyọ̀ jà. When it comes to my child, mo máa gbé, even kó jẹ́ mi fúnra mi gan sef, kí má lè sọ fẹ́ nìyẹn pé kí má sọ fẹ́ yẹn get out, kí àyẹn máa jẹ mí, kí má sọ fẹ́ nìyẹn pé get out, get out, I don't need you. Tó bá kan ọmọ mi tí mo rí pé ọmọ mi really need kíní yẹn, mo máa hit ego yẹn, mo máa hit ego yẹn, máa lọ báyìí, ó pé jọ nítorí Ọlọ́run, má bínú, jẹ́ àgbéjà wa sí less. So the woman should and gbogbo àwọn government, I don't know if it is the government Nigeria or kìíní kan, when so ask why it's pathetic. Kálájọ kókó sí gbogbo àwọn tó bá wà in charge nínú kó release àwọn ẹni ẹlẹ́ni, gbogbo àwọn tí family wọn kú, kálá bá wa ró wọn lójú o, àní ríro eléyìí mọ́ o.
Àmín.
Gbogbo àwọn ìjọba olórí burúkú ta dẹ̀ ní, àwọn ìjọba olórí burúkú ta ní, kálá fìyà jẹ wọn, kálá ìyà, because gbogbo nǹkan ìyà tó ń jẹ àwọn masses yìí, these are the people. It is from all this, it is from àwọn set of àwọn olórí burúkú tá a ní ní leader yìí, àwọn olórí burúkú míì tó tún máa come into power ní bóyá 2027, àwọn yẹn náà tún ti ń prepare lẹ̀. Irú ìlú òṣìwò la kọ̀ tí ẹ̀kọ́ lọ la ní yìí náà.
Nigeria, my country.
It's really, really pathetic. Alájẹ, ẹkú iṣẹ́, ẹkú iṣẹ́, ẹkú ètò, ẹkú ètò, àǹtí Àdùfẹ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà, Ọ̀túnba.
Yes sir.
Ẹ ṣeun o.
Mo kí gbogbo ilé o. Let me let someone else talk.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ ni àti ń gbéyẹ̀wò tí ẹ̀yin náà wò yẹn, because síbẹ̀síbẹ̀ náà ṣe mọ̀ pé bó bá ṣe kọjú sẹ́nìkan lápá bòmíì, ọ̀tọ̀ ni tí èèyàn máa fi rí náà fi máa sọ pé ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì.
Ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ǹjẹ́ bọ́rọ̀ ṣe wá rí yìí àti ṣe sí wọn lọ́rọ̀ ìyànjú wo la fẹ́ sọ fún ẹni tí wọ́n pa ìyá àti bàbá ẹ̀ lóru ọjọ́ kan kílẹ̀ ò tó mọ́? Ó wá di lẹ́yìn ọ̀sẹ̀ kan àbí lẹ́yìn oṣù kan, ìkan lára àwọn ọmọ tí wọ́n pa òbí ẹ̀ méjèèjì, ó bá lọ sínú ilé ìjọsìn kan, ló bá rí i pé adigunjalè tó pa àwọn òbí ẹ̀, òun ló wà lórí pẹpẹ tó ń ṣèwàásù.
Ó wà lórí pẹpẹ Ẹ jọ àrọ wa, kí la fẹ́ pa fúnrò yẹn?
Irú ọ̀rọ̀ ìyànjú wo la fẹ́ sọ ẹ lọ́ọ̀ mà?
Ah.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ ṣe, ẹ kú àlàyé ọgbọ́n.
Ẹ káàbọ̀ mà, mọ́mí wa Chief Mrs Abraham Ìlọ, ẹ káàbọ̀ sórí ètò mà.
Àdùfẹ́, mo kí Ẹ sà, ẹ ṣé sà, mo kí gbogbo ilé o, mo kí Ayébọ̀bọ̀ àti Jídé Babs.
Gbogbo ilé ń kí mà. Yes ma.
Ah, Aláàjì, ṣẹ́rí ohun tí mo fẹ́ sọ ni pé ní tèmi o, ṣẹ́rí, kò sẹ́ni tó perfect, kò sẹ́ni tó gbọ́n àfọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Bí èmi ṣe rí lójú tèmi, Aláàjì, mo fẹ́ béèrè béèrè kan, ìbéèrè tí àwọn event tí ìjọba, whether ní state level, ní local government level or ní federal level, tó ti ń ṣe, ṣé ká padà lọ sí memory lane, ká máa lọ mú lẹ́yọ kọ̀ọ̀kan tí ìjọba ṣe tó lakú lọ, tí wọ́n máa organize nǹkan tí stampede máa wà ń bẹ̀? Ṣé ìjọba lọ gbé? Ok, ká tiẹ̀ mú yẹn kúrò, Aláàjì, èyí tí gbogbo ayé gbọ́ tán ní lára àwọn tán ní kán kó palliative ńgbà corona tó kó pamọ́, tó tún ní effrontery láti máa sọ pé àwọn fi Ṣe souvenir, ẹ jọ, kí náà ṣe ń pa ẹ̀? Ṣé a lè kọ iye àwọn tó kú during that process? Ṣé ìgbà tí àwọn èèyàn lọ loot, ẹ wọ ọ̀rọ̀ tá à ń sọ, this was about 4 years ago or 3.5 years ago, tí wọ́n kó palliative fún àwọn èèyàn, àwọn òṣìṣẹ́ ìjọba tá a pè ní leaders wa, tó láwọn stock ẹ̀ sínú warehouse, ten tó ń give flimsy excuses, tí ebi wá ti àwọn èèyàn, wọ́n bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́. Ìgbà tí àwọn other states rí pé ok, ẹ̀hẹ́n, ibí yìí ni nǹkan tí ìjọba ń ṣe fún wa, tẹ́bi dẹ̀ ń pa wá, palliative tẹ́lẹ̀ fẹ́ fún wa, ẹ lọ stock ẹ̀, tó jẹ́ pé míì gan ti ń bu mọ́nu warehouses, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí spread across the country, tí àwọn ẹlòmíì níbi tí wọ́n ti ń sá àsálà fẹ́mi wọn, tá a dẹ̀ ń rí tó ń sọ wípé this item, they are not for sale, they are COVID items, tán para wọn torí ẹ̀. Alhaji, ta ló prosecute wọn? Àwọn tó lọ kó kínní ìpamọ́, ta ló prosecute wọn? Yes, ẹ lè sọ fún àwọn èèyàn kan lọ loot ibẹ̀ yẹn, bóyá wọ́n ṣe nǹkan tí ò dáa, but let's face the reality. Ebi ń pa aráàlú, wọ́n ń fetí gbọ́ wípé ìrànlọ́wọ́ wà lọ́wọ́ yín, ẹ dẹ̀ kó pamọ́ síbì kan. Alhaji, fúnra ra mi, during the COVID, mo rí tí flour mills, different items bíi márùn-ún lọ já, tí Lagos State dẹ̀ wọ́n display lórí TV pé section by section ni àwọn trailer load yẹn náà dé. Wọ́n já spaghetti, wọ́n já so many items náà já, pé they are coming in batches. Àwọn èèyàn wá ń fi ojú rí kínní, ẹnu wọn ò bá, and people are dying of hunger. Ṣẹ́ni tí ò bá jẹun, ṣó máa lálàáfíà? There is serious problem in Nigeria, let's face it. Gbogbo wa la ní part láti play, no doubt, but wọ́n ní uneasy head ló ń wear crown. Nǹkan ṣẹlẹ̀, ẹ sọ pé ẹ lọ ti àwọn tó ń organize ẹ̀ mọ́lé. Alhaji, ṣé tí ó bá jẹ́ pé other country, Queen Naomi àti Alhaji Hamzat tó ń ṣe nǹkan tó ń ṣe yìí, wọn ò ṣe sí Nàìjíríà, wọ́n ṣe ní other country, similar event yìí wá ṣẹlẹ̀. This is an hypothesis, kí ká tẹ̀ kan fi wò ó, kí stampede wá ṣẹlẹ̀. Let's say, mi ò fi yọ any country, maybe in the western country, pé a rí àwọn aṣáárí àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ yìí, wọ́n give back, wọ́n dẹ̀ give back not in their country. I've made an example here. Kó wá jẹ́ pé ibi tó ti ń give back yẹn, stampede ṣẹlẹ̀. Alhaji, ṣé torí pé àwọn tí wọ́n fún wọn ní nǹkan yẹn náà máa lọ mú? Ẹ wo northern part now, recently, nígbà tí wọ́n ní hunger wà around August, September, tán ni wọ́n wílé tó dẹ̀ bọ́lẹ̀ ní ìmọ̀ tán ní number one, ṣé driver náà fẹ́ mú ni, pé bóyá driver lọ mọ̀ọ́mọ̀, àbí tó bá lóun fẹ́ kírun nílẹ̀ Haúsá, àbí tó bá lóun fẹ́ tọ̀, tó bá fẹ́ ṣe gá ṣàmánì, kó má ṣe ni. Alhaji, nǹkan tó bá jọun la máa fi wé mu. Let's face it, ní tèmi lèmi sọ o, yes, there are lapses bí wọ́n ṣe organize the event yìí, but mo ṣe ń sọ, mo dẹ̀ ń tún sọ, Alhaji, tí ó bá jẹ́ pé àwọn ìjọba wa kan bá ń show vested interest, ẹ̀ ń sọ wípé ọ̀rẹ́ aráàlú ní ọlọ́pàá, àwọn aráàlú ń dìde, wọ́n ṣe ìrànlọ́wọ́, tán bá rí nǹkan tí ò dáa, tán lọ sọ fáwọn ọlọ́pàá, ẹni tó lọ sọ fún ọlọ́pàá ẹ tún tì mọ́lé. Where are we going? Ẹ gbé àwọn people yẹn, gbé wọn mọ́, ẹ tì wọ́n mọ́lé. Kì í ṣe pé ẹ rí pé ẹ̀jẹ̀ lọ́wọ́ wọn, kì í ṣe pé ẹ rí ìbọn pé wọ́n pa wọ́n. Yes, they are the organizers, but tó bá jẹ́ pé ohun tí wọ́n ṣe yìí, Alhaji, tán gbé fún another agency pé kí agency míì lọ ṣe, ṣọ́ máa tún lọ gbé wọn ni? Ok, àwọn ọmọ tó wá gba palliative, tó gba give away yìí, ṣé wọ́n máa sọ pé káwọn yẹn dá tiwọn padà ni? Àbẹ́ ẹ̀gẹ́ tí nǹkan tí mo sọ.
À ń gbádùn yín.
Sọ pé àwọn tí wọ́n jàǹfààní Padà tó dá tiwọn padà.
À ń gbádùn yín dáadáa.
No, let's ask ourselves. We are not saying pé nǹkan tó ṣẹlẹ̀ is not tragic. Àníjọba wa sẹ́, ohun tí wọ́n ń ṣe yìí, ìgbésẹ̀ tó yẹ kọ́kọ́ gbé ni pé Kí ni nǹkan tẹ́ ṣe? Tó bá jẹ́ ní any country, especially tó jẹ́ pé àwọn ọmọ ló wà involve, wọ́n máa lower flag ìlú yẹn sí half mast ni. Tó bá ṣe níjọ́ yẹn, wọ́n á ṣe níjọ́ kejì. Àtún wá ń gbọ́ pé ó ṣẹlẹ̀ ní another state, ó ṣẹlẹ̀ ní another state. What are we talking about? A mọ̀ pé tó bá ṣe, kò dá àwọn ọmọ ọlọ́mọ padà, but báwo la ṣe ń ṣe solidarity? Báwo la ṣe ń fi ẹ̀dùnnú wọn hàn? Ok, ẹ wá lọ mú àwọn méjì bí ìgbà tó jẹ́ pé is this, I mean, selective process ni pé ok, torí pé àwọn people iná organize ẹ̀, nǹkan dẹ̀ ṣẹlẹ̀, ẹ lọ gbé wọn. Àbá torí Ọlọ́run, ó ti nínú ilé tá à ń gbé, Aláàjì, tí ẹ bá ní àdúgbò lásán pé ẹ mú nǹkan dání, tí àwọn ọmọ kéékèèké tán bá ṣùrùbò yín, tó ń tẹra wọn mọ́lẹ̀, ṣé ẹni tó fẹ́ fáwọn ọmọ kéékèèké ní nǹkan a máa dá lẹ́bi? Nítorí pé tó bá àwọn tó fẹ́, tó ní intention láti fún, tó bá fún wọn, tí ò fún àwọn ọmọ tó wá ṣùgbọ́n ẹ̀, àwọn yòókù á ní pé ó wà bias, àwọn kan ló fẹ́ fún, kò fún àwọn tó kù. Tọ́nà bá ń sàmì ẹ̀ṣẹ̀, kò sẹ́ni tó lè dúró.
Ẹ dúró.
Kò sí.
Ẹ jẹ́ ká dúró ká wò ó. Àní lóòótọ́, yes, àṣìṣe wà nínú nǹkan tó ṣẹlẹ̀ in terms of planning and organization, but tí ìjọba wa bá dúró lórí ẹsẹ̀, wọ́n jà, wọ́n protest ní August for 10 days pé ebi ń paráàlú, àkọtíkún. Wọ́n ní owó epo ó ní ripple effect lórí gbogbo nǹkan tí aráàlú ń tà. Ẹ lọ́wọ́ iye tán ta apẹ̀rẹ̀ tomato, 52,000 àzàtànà, Aláàjì, tí salary ẹ̀ lòmí ò tó 30,000. Ẹ rí àwọn tó ń tajà, wọ́n máa lé igbá sílẹ̀, gbogbo tó ń tẹ́lòmí ń ta kò tó 5,000, ó dẹ̀ máa jẹun, máa mu.
Ah, 52,000.
Kí ni nǹkan tá a ṣe fún wọn? Tẹ bá lọ sọ́nà Gbàgádà, àwọn housing estate kan wà ńbẹ̀. Mo kàn lóyún as a typical example ni. Ẹ lọ wo àwọn ilé ìjọba tán kọ́, tẹ pé nílé olówó kọ́kú, èèyàn mélòó ló lè afford ẹ̀? Let's start to count àwọn nǹkan tí, ok, wọ́n lọ wo football, wọ́n lọ wo soccer, tó jẹ́ pé wàhálà máa bẹ́lẹ̀ bẹ́ẹ̀. Even in abroad, ṣé àwọn organizer kìíní yẹn náà máa mú tí ẹnìkan tínú òdùn for one reason or the other tá dẹ̀ fẹ́ gbẹ̀mí àwọn yòókù ọ̀ tó fẹ́ gbẹ̀mí àwọn èèyàn? Ṣé àwọn tí wọ́n organize yẹn, ṣé àwọn náà máa lọ mú? Ok, tó bá lọ mú wọn, tó bá discover pé ẹni tó ṣe ìṣẹ̀lẹ̀ aburú yẹn, òun kọ́ ló rán wọn, kí la fẹ́ ṣe? We have to set the record straight, because gbogbo nǹkan tá à ń ṣe yìí, gbogbo ẹ̀ òun ló ní consequences. Tàbá ń sọ pé nítorí pé ẹ Aláàjì àti àwọn tó ń lọ ṣe àlọ́mú wọn, wọn ò pray fún such a thing. Àwọn náà bímọ náà, àbíamọ ni wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó dẹ̀ lọ gba give away, àwọn náà ò lérò pé n táwọn lọ bá wọn lọ bá kú pàdé ni. But ìgbésẹ̀ tó yẹ kán gbé ni pé how do we, báwo la ṣe fẹ́ prevent future occurrences, ni pé ẹ dáwọ́pọ̀ pẹ̀lú àwọn aráàlú tó ń gbìyànjú láti bá yín dòwò pọ̀, láti ran ìjọba lọ́wọ́. Don't frustrate the public. Ẹ wo Queen Naomi, ẹ wo Alhaji Hamzat, ṣọ́ ní criminal record ni? Ṣé ẹ ti rí wọn bí tó ń gbé ti pààyàn rí ni?
Àtọ̀.
Yes, I'm not against pé ẹ interrogate wọn o, no doubt, but ẹ má fi ẹ̀tẹ́lẹ̀ kẹ́ máa palàpalàpà.
Pàlàpàlàpà.
What you are doing, ẹ ń domi tútù sí àwọn tó fẹ́ ṣe lọ́kàn. Tẹ bá dìde, tẹ bá sọ pé yes, ẹ̀yin people yìí, ẹ bá wọn sọ̀rọ̀ normally pé yes, ṣẹ́yìn náà ti rí nǹkan tó ṣẹlẹ̀, ẹ bá ti ṣe báyìí, bá ti ṣe báyìí, but don't let us point accusing finger. Tẹni tó dé la rí o, àmọ́ tẹni tó ń bọ̀. Gbogbo àwọn tó kú nígbà corona, níbi tó ti ń sáré pé àwọn fẹ́ jẹ, àwọn fẹ́ mu, kí ni result ẹ̀ lẹ́nu? Àwọn tó ń kó billions, tó ń siphon owó wa, kí ni nǹkan tá a rí ṣe sí wọn? Ẹni tó kó 700 houses pamọ́, kí ni nǹkan tá a rí ṣe? Wálé ní wálé ọ̀la lè ń ṣe fún wọn. But tó bá ti di pé nǹkan tẹ́ mọ̀ pé bí ìgbà tẹ́ ń set trap faraàlú ni, you will rush into pé okay, yeah, ẹ ti rẹ̀ ń tẹ́ fẹ́ fi ṣe scapegoat. This is not fair.
Àbí?
I'm saying it.
Àwọn tó pa Mohbad wà mẹ́.
Èmi exactly, èmi mo jẹ́ nìkan tó yẹ pé I respect the law.
Ṣé bó nǹkan tá à ń sọ tó ṣẹlẹ̀ náà nìyẹn pé Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ níbi táwọn ọmọ yẹn ti kú, wọ́n kó àwọn tó jẹ́ organizers.
But tí nǹkan
Ẹ máa wo káti ẹ̀ pé wọ́n ṣe bẹ́ẹ̀ bó ṣe dáa. Mohbad kú sínú ilé, wọn kó àwọn tó wà nínú ilé yẹn.
Ṣe ti rí nǹkan tá à ń sọ? What are we talking about? A ti sọ severally lórí platform yìí, likewise other platform. Alhaji, we are fighting for Mohbad, we are fighting for the whole of Nigerians, àtọmọdé àtàgbà. A kàn ń lo Mohbad gẹ́gẹ́ bí àtẹ̀gùn ni. Kí ni nǹkan tí à ń jà lórí Mohbad fún? À ń jà fún freedom of speech, à ń jà fún injustice, à ń jà fún freedom of association, because gbogbo nǹkan tá à ń sọ yìí, òun ni ó ṣẹlẹ̀ sí Mohbad.
Ẹ ṣé mọ́ mi.
Mohbad ò lè sọ̀rọ̀ síta.
Ẹ ṣé mọ́.
So gbogbo tó wà nílẹ̀, Alhaji, èmi ò rí àwọn human being and we are all vulnerable. Ìjọba kún temper mercy justice with mercy.
With justice.
Tó ṣe investigation wọn, but they should not use them as a scapegoat, because àwọn tá à ń wò yìí, the whole world is watching. Àwọn tó wà ní all over the world tó fẹ́ ran Nàìjíríà lọ́wọ́, tó fẹ́ ran àwọn ibi tó ti ṣẹ̀wá, heritage wọn lọ́wọ́, one way or the other, tẹ́ bá ṣe léyìí fún wọn, ẹ̀ ń jẹ́ kó máa withdraw back ni. Even people in Nigeria that they are ready to help, wọ́n máa máa withdraw back to their shelf. Ń tá a ṣe máa ṣe ni pé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ fún irú àwọn tó fẹ́ ṣe léyìí, kí a sọ fún wọn pé, ok, tẹ́ bá need help, ẹ jọ̀ọ́ ẹ fìpè síta. Èmi ò lówó lọ́wọ́, but I have my time. Èmi ò ní time, but I have my knowledge. Tá a lè fi jọ ṣe nǹkan kí nǹkan kó lè rọjú.
Oníkálukú á lè contribute tiẹ̀.
We are not exactly, and things will go smoothly. Tá a bá fẹ́ ṣe nǹkan fún èèyàn 5,000, báwo la ṣe fẹ́ ṣe tá a máa ṣe ní ìsọ̀rí ìsọ̀rí tí irú eléyìí ò fi ní ṣẹlẹ̀ mọ́?
Ẹ ṣé mọ́ mi.
But let's just face the reality. Nigerian government, please wake up, wake up. We love our country, we love Nigeria, we are Nigerians. Àtẹ̀yìn àtàwa, aṣọ tẹ́ wọ̀ àti kò tẹ́ wà, òun nìkan tá à ń bẹ̀rù. Tẹ́ bá bọ́ ṣọ́lẹ̀ tẹ́ ń lọ ní títì, kò sẹ́ni tó máa mọ irú ipò tẹ́ dì mú unless people identify you.
Ẹ ṣé mọ́.
Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣé mọ́ mi. Ẹ ṣé gan ni mọ́ mi. Ah, ẹ ṣé mọ́.
Ẹ ṣe àdúpẹ́ sà.
Hello ma.
Ó tún síyá o.
Hello, Alhaji.
Yèyé ọ̀kìn.
Ah, wá nìyẹn. Ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Compliment of the season náà mo kí gbogbo lé.
Same to you ma. Ẹ ṣé mọ́ mi.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Alhaji, ẹ my dear, jẹ́ kí n kọ́kọ́ kí Alhaji ẹ.
Ayin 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 ayin.
Adúmáadán, àgùntàn aṣọ lò. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí Alhaji. Ṣé rí bóun wọn ṣe tutù? Alhaji ti ká kòkó mẹ́ẹ́. Wọ́n ti ká kòkó mẹ́ẹ́.
Yèyé ọ̀kìn.
Ṣe ti rí, ṣe ti bọ́ ṣe rẹ́rìn.
Yèyé ọ̀kìn.
Ẹ̀rí olówó.
Ìfẹ́ kẹ́ ìfẹ́ kẹ́ kí mi.
Alhaji ni
Ọkàn mi ò fẹ́ kẹ́ kí mi.
Ẹ̀yin náà ti wá kí ìtọ́rẹ́ ẹ̀yin náà kọ́kọ́ ń kí.
Alhaji, ẹ God bless you, ẹ wá pa mílẹ̀rì ṣẹ́rí ẹ̀rí olówó náà Alhaji rí.
Ẹ kú àtàárọ̀ mà.
Ṣẹ̀rí wọ́n ohun yín kù lẹ̀lẹ̀ kù lẹ̀lẹ̀, ó dàbí kù lẹ̀lẹ̀ ni màmá pè yín sí.
Ah, gbogbo ẹ. Ah, ó tún parí, ó tún parí, ó tún parí.
Alhaji kù lẹ̀lẹ̀. Ẹ ṣe
Ẹ ṣe wọn.
Yes ma.
Àdùkẹ́ ẹ̀yin fúnjowó ìbàdí àràn ẹlẹ́yinjú ẹgẹ́ ẹ olórí láàfin ọ̀kan láwọn ṣẹ́rùbà wọn wọ̀
Yes ma. Yes ma. Èmi nìyẹn o.
Nìkẹ́ni nìkẹ́ni
ìjáyà wọ̀.
Èmi nìyẹn mà.
nìkẹ́ni nìkẹ́ni.
Èmi nìyẹn mà. Ẹ ṣeun mà.
Ẹ ṣe jàre, àkú àṣepọ̀ ọdún, ẹ̀mí wa sọ̀pẹ̀ lágbára Olúwa.
Yes ma. Àmín Ọlọ́run.
Aláàjì, ẹ ṣe ẹ kú faradà. Ẹ ṣe, God bless you.
Yes ma.
Ayé bọ̀kọ̀ ayé máa ti. Uncle Jide Babs Babs Sala.
Yes ma.
Ẹ mo kí everybody, ẹ ṣe. Mo dẹ̀ kí àwọn tó ti pè náà àtàwọn tó tún máa dá sí ọdún
Gbogbo lè ń kí wọn. Yes ma. Hello ma.
mi.
Yes ma. À ń gbọ́ yín ma.
Ìlera pípé la máa fi ṣe lágbára Olúwa. Mo dẹ̀ kí gbogbo àwọn grandpa, grandma, great great grandma, great grandpa, àwọn ẹ̀gbọ́n àtàbúrò, both home and diaspora.
Àmín. Yes ma.
Ẹ ṣe gangan. Ọ̀rọ̀ mi máa yàtọ̀.
Ṣe mọ̀ wípé a ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ palliative, bó ṣe palliative, ọmọ kú, ọmọ òkú, a ti sọ for a while, ṣé yé yín? So tèmi máa yàtọ̀ díẹ̀.
Yes, ma.
Ẹ̀hẹ́n, ibi tó dẹ̀ ti máa yàtọ̀ ni pé, ṣé rí, èmi ti sọ, ó kàn yẹ pé wọ́n ló ti tọrọ máa ń korò ni. Mo sọ, mo ní everybody will eat the breakfast in Nigeria, whether we like it or not, because àwa tá a wà l'abroad, we are having that part of breakfast nínú family wa. So tí Ọọ̀ni of Ifẹ̀ àti olórí lóde yìí, tẹ́rí gbàtà bá ń pariwo, á dàbí ìpa ń pariwo. Ìgbà tá à ń pariwo pé kó jọ tó lọ́n kọ́ bá wa tún ìdè ràn wá lọ́wọ́, ẹjọ́ sọ́dá wa lóhùn. Ṣé àwọn ọba ìlú máa sọ pé kò sí níbẹ̀? It's over one year now. Ẹjọ́ olórí tá a tiẹ̀ wá ń kígbe yìí, ibo àrígbà yẹn sọ́dá sí? Ìgbà tá à ń kígbe nípa ìmọ́lẹ̀ láti ọjọ́ gbogbo wọn, àwọn tó ń kọ̀, ẹjọ́ sọ́dá sí? Àbó máa mọ̀ yí pé ọmọ ológo kan ò kú nílẹ̀ Yorùbá. Ẹjọ́ tọrọ lọ́hùn, ṣé wọn ò mọ̀ ni? A dẹ̀ ti ṣe ìwọ̀nba tá a lè ṣe. Èyí táwa lè ṣe làwa á lówó láti gbé fún wa, àdè lè wá sí Nàìjíríà láti wá jagun, but ẹnu wa òun làwa fi ń jagun lórí afẹ́fẹ́ pé kọ́ jọ̀tọ̀ lọ́hùn, kọ́ jẹ́ kí gbogbo the whole Nàìjíríà kó dáa. Ìgbà tó dẹ̀ láwọn fẹ́ kí gbogbo Nàìjíríà kó dáa, adẹ̀ ní òkè kọ́ jẹ́ kí ilé gbogbo ilẹ̀ Yorùbá ká ní ìsinmi, kí àwọn ọba wa kan fọwọ́sowọ́pọ̀, kí àwọn ìjọba kan fọwọ́sowọ́pọ̀, àwọn kánsẹ́lọ̀ kan fọwọ́sowọ́pọ̀.
Kó dáa.
Ẹ jọ sọ́dá wa lóhùn. Ẹ fi ẹ nǹkan tẹ̀ kàn ń wò yìí kò yé wa ni. Ní spiritual realm, all of them, wọ́n máa jìyà ẹ̀ṣẹ̀ wọn. All of them, torí gbogbo àwọn tá a ti ń pariwo létí sí létí láti jọ yìí pé ìmọ́lẹ̀ kú, ìmọ́lẹ̀ kú, ẹ wo bó ṣe ń fìtínà bàbá yẹn, ẹ wo bó ṣe ń wọ́ bàbá yẹn lọ. Ẹ̀yìn báyìí, irú KH Radio àtàwọn tó gbé òtítọ́ dání, ẹ jọ, sí wọn ò ní ti pa ọ̀rọ̀ yìí mọ́lẹ̀? Nǹkan tó dẹ̀ fẹ́ kàn ṣe, nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Wọ́n fẹ́ pa ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀, wọ́n fẹ́ ká gbàgbé ẹ̀, bọ́tà a lè gbàgbé ẹ̀ aláti wà. Wọ́n ní ìwà rí ni obìnrin.
Àwárí lobìnrin wà nǹkan bẹ́ẹ̀.
Òun ní ti ìmọ́lẹ̀ yìí a máa wá rí, because ṣe rí, torí irú nǹkan tó ṣẹlẹ̀ yìí làwa ṣe ń jà ń sìn, torí nǹkan tó ṣẹlẹ̀ yìí pé àníṣe àfẹ́bi nílẹ̀ Yorùbá mú àwọn àfẹ́ kọ́ máa wá fún wọn ní 5,000, 2,000, kọ́ máa tẹ̀ wọ́n pa. Ṣebí torí la ṣe ń pariwo ipe afẹ́ ìrọ̀rùn. Ẹjọ́ sọ́dá sí wa. Ṣé gbogbo àwọn olórí tó wà láàfin sọ́dá sí wa? Ẹjọ́, olórí mélòó ló jáde ipe ẹjọ́ sọ̀rọ̀ lọ́hùn, ọmọ Yorùbá náà pa yìí? Kò dẹ̀ kí ṣèmọ́lẹ̀ nìkan náà ṣẹ̀ṣẹ̀ pa. Ẹ ò gbà tán pa tó ló arówó jolú àbí kí lorúkọ ẹ̀, the first female tó máa wá kínní, ẹjọ́ jẹ́wọ́ jáde, ẹjọ́ jẹ́ jáde, bá mi ṣe ń tọ́ pa, ẹjọ́ sọ́ jáde. Mo ti sọ, everybody ló máa jẹ breakfast. So breakfast tí wọ́n lóde yìí, Oríyọmí gan, èmi ti bá wọn kẹ́dùn, a dẹ̀ ti sọ, èmi ò dẹ̀ mi tiẹ̀ fẹ́ máa sọ mọ́, because nígbà tá a bá ń padà sí dab wa ni, anything tó bá ṣẹlẹ̀, a lè kà á lórí bíbá yìí, ká dẹ̀ dá sí briefly, ká dẹ̀ ra sílẹ̀, because ẹni tó bá ní kéèyàn má sùn, ẹ ọmọ tó bá ní kéèyàn má sùn, kí ló máa ṣẹlẹ̀?
Òun náà ní fojú korun.
Òun náà ní fojú borun. Nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, ẹnì kọ̀ọ̀kan nù wọn nìyẹn. Ìgbà táwa ti ń pariwo látijọ́ yìí pé ẹ jẹ́ ká túnlẹ̀ Yorùbá ṣe, ẹ jẹ́ ká ṣe lè, ẹ jẹ́ ká ṣàtọ̀hún, ẹ jọ̀ọ́ tọrọ Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, tá à ń pariwo ràn lọ́wọ́, ẹ jọ̀ọ́ sọ́ńdá wa lóhùn. Ìgbà tó ń lọ bá Oríyọmí gan nípa ìmọ́lẹ̀, ọwọ́ ti kanwọ́, ẹ jọ̀ọ́, kí ló sọ? Ah, everybody will eat their breakfast in that country. Kò ṣe pé bóyá mo fi ń yọ̀ wọ́n, èmi kàn rí different way, mo kàn wò ó ní another dimension. Everybody, ó lè jẹ́ pé nǹkan little báyìí náà máa ṣe tí wọ́n máa fi kó sí wàhálà. So little tó wọ́n ṣe ìtàn wa organize dáadáa, òun náà ṣe kó sí wàhálà ń sìn. Èmi dẹ̀ ti gbàdúrà ní àkọ́kọ́ ńgbà tí mo dá sí program, was it last week, Ọlọ́run á kó wọn yọ. So but nǹkan tẹ ojú tèmi kàn fi wò ó nísìnyí yẹn pé everybody will eat their breakfast, whether rere ló mọ̀ ṣe àbí Búburú, òǹkàlùkù àbí bí òǹkàlùkù á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
Àbí bí.
Òǹkàlùkù ibì kan náà lọ́lọ́run ti máa bẹ̀rẹ̀ sí ní punish èèyàn. À ń pariwo pé ìlú ò da. Ẹ wọ ok, ẹ wọ dọ́ta ní pariwo lórí platform yìí, kò dẹ̀ kí n sọ̀rọ̀ mọ́lẹ̀ nìkan là ń sọ. Aláàjì Adé wọn ní nǹkan báyìí ló ṣẹlẹ̀, àtúndá sí wọn ní wọn ò ró jẹjẹ, èèyàn mú wọn, àtúndá sí wọn ò ṣe nǹkan kan nípa ẹ̀. Àwọn lọ káàkiri, àwọn jẹun káàkiri, ń sin wàhálà wá dé. Ẹjọ́, ta ló máa bá wọn gbọ́ wàhálà yẹn sìn? Kó àwa ti sọ wọn bá ta lè ṣe.
So kó kálukú dọ́mọ̀ ẹgbẹ́, kó dọ́mọ̀ ìyá ẹgbẹ́ ni. Tó bá ti kọ̀yàn báyìí, kó kálukú dá gbé ni. So nǹkan tẹ̀mí kàn máa sọ nìyẹn. Èmi kì í ṣe pé bóyá mo fi yọ̀ wọ́n o, àti bá wọn dárò already o, but bẹ́ẹ̀ lọ bá lọ, àbọ̀ ń bọ̀.
Ẹ ṣeun ma. Àbọ̀ bọ̀.
Nǹkan tí mo dẹ̀ fẹ́ kí gbogbo àwọn tó ń ṣèjọba lé wa lórí ni pé, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sí Oríyọmí àti Naomi, àbí kí lẹ ṣe pé Ayaba, ó máa ṣẹlẹ̀ sí every one of them wọn.
Naomi.
Ẹ̀yin ẹ máa wòran. Àfi tó bá dá wa lóhùn lórí ọ̀rọ̀ mọ́lẹ̀, àfi tó bá dá wa lóhùn lórí ọ̀rọ̀ Yorùbá land, tó bá dá wa lóhùn wà láìtàláì, wọn á jọyọ̀ wọn níṣu. Wọn ò dẹ̀ tí ì rí nǹkan kan ṣe ní nẹ́sẹ̀ àtàǹbọ̀ yìí. Ah, wọ́n á sá kàbàkàbà, wọn ò ní rẹ́ni gbà wọ́n. Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun ma.
Ṣe Aláàjì, ẹ má bínú fọ́rọ̀ mi ní ọ̀sán yìí o.
Ẹ ṣe àdúpẹ́ ma.
Bó ṣe wá sí mi ni mo ṣe sọ ọ́.
Yes ma, yes ma. Yes ma, ẹ ṣeun ma, ẹ ṣeun ma, ó dà ma.
Ọ̀rọ̀ ńlá ni.
Yèyé òkè tún sọ.
Ọ̀rọ̀ ńlá náà sọ, torí tá a bá ní kí a wò ó, ọ̀rọ̀ tó jẹ́ pé bó ṣe rí nínú ọkàn wọn gangan òun náà ṣe gbé jáde yẹn. Ẹ ló ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, Aláàjì.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa ni ẹ o. Mo kí gbogbo ilé o.
Gbogbo lè ń kí yín sà, yes sir.
Mo kí Aláàjì, mo kí àyè bọ̀bọ̀ jẹ́ bàjẹ́ pẹ̀lú gbogbo family lápapọ̀.
Àwa ni, yes sir.
Mo kí everybody o. Àkú àṣepọ̀ ọdún.
Yes sir.
Àdẹ̀kú palẹ̀mọ́ New Year tó bọ̀ lọ́nà. Ọlọ́run aṣọ wa nígbà yẹn lọ.
Àmì Ọlọ́run.
Yeah. Nǹkan tẹ́mi rí sọ̀rọ̀ tó wà nílẹ̀ lẹ́nu ni pé, ṣe rí gọ́ọ̀mẹ̀ntì ta ní Nàìjíríà, mo sọ fún Márùn sọ pé wọn kì í dárí jiyàn. Ṣe rí nǹkan tí wọ́n ṣe fún Oríyọmí àti Queen Naomi fún wọn ni pé ṣé àwọn ò mọ̀ pé bí ń pa wọ́n lù ní ṣe bẹ́ẹ̀ ẹ̀yin lẹ mọ oore ṣe. Àwa tá a jẹ́ olórí yín tá a mọ̀ pé bí ń pa wọ́n nílùú ni. So n tó mú wọn tó fi gbé gbèsè yẹn nìyẹn, because if not that, a mọ̀ pé negligence ni nǹkan tó wà nílẹ̀ yìí. Oríyọmí àti Naomi, wọn ò mú ìbọn kan fi pa àwọn ọmọ yìí, wọn ò mú àdá kan fi pa wọn. Wọ́n organize program ni. Out of negligence ló fa nǹkan tó ṣẹlẹ̀ yìí. Now, tó bá jẹ́ pé ẹ dúró lórí gidi, kí ló yẹ kẹ́ ẹ ṣe? Ó yẹ kẹ́ ẹ pé àwọn organizer kí ni pé, ah, bó ṣe yẹ kẹ́ ẹ ṣe rèé, bó ṣe yẹ kẹ́ ẹ ṣe rèé, ọ̀rọ̀ ti rí báyìí. Ok, compensation fún àwọn family tí wọ́n lose ọmọ wọn, òun ló kàn from the government. Ok, ebi ló sún wọn débi tó dé yìí. Ok, kí la lè ṣe láti fi ràn wọ́n lọ́wọ́ lẹ́nu mọ́? That's the tell same belief tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì, kì í ṣe pé wọ́n sọ pé kọ́ lọ tì wọ́n mọ́ prison láì jẹ́ pé wọ́n mú àdá, wọ́n mú bó tó fi pa àwọn ọmọ yìí tí wọ́n wá ṣe. Ó yíwọ́ ni. Ok, nígbà tí Emefiele tó block currency wa Nàìjíríà nígbà yẹn, ṣé ẹ máa rú ẹ̀mí tó ṣòfò ni? Ibẹ̀ ní kẹ́tí wò pé ìjọba tá a ní yìí, ìjọba mùjẹmùjẹ, wọn ò lójú àánú ni o. Ok, ṣèbí Ìbàdàn nìkan ní sí Queen Naomi ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
What about Emefiele ṣe pé the whole world, the whole wide Nigeria ní gbogbo àti faragbá? Ṣé mo adúrú ẹ̀mí tó sọnù lásìkò ṣé náírà note kíní kan tí
Changing of money.
Emefiele ṣe ń gbà ẹ? Ẹ ṣe changing of money tẹ́lẹ̀ Emefiele ṣe ń gbà ẹ, ṣé máa dúró ẹ̀mí tó lọ sí? Ok, why tí wọ́n ṣe probe Emefiele fún gbèsè yẹn? Nobody anything about it. Àwọn tí wọ́n lọ pa àwọn ọmọ ọlọ́mọ ní Lekki toll gate, investigation wọn náà ṣe títí dòní, wọ́n ní they won't do anything about it. But aráàlú bá wá jáde tó fẹ́ ran aráàlú lọ́wọ́ kọ̀kọ̀kọ̀kan, ẹ̀ máa wá wá mistake wọn, ẹ̀ máa wá ṣìṣe wọn, nítorí fún ẹ̀ máa ẹ ti mọ nǹkan tẹ́ ẹ ṣe sílùú. Ẹ wá wọ́n níwò pé ẹ̀sìn bẹ́yìn lẹ mojú àǹdà.
Hello, sir.
Àríṣà mọ̀ bí.
Hello. Hello, Sir.
Hello?
Yes sir, a ti ń gbọ́ yín báyìí.
Ẹ wá lọ mú Queen Naomi àti Oríyọmí Hamzat. Ṣebí ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé gbà tí inú Ìbàdí náà kú nìyẹn. Àwọn tó wà nílé pẹ̀lú ẹ̀ for the past 24 hours, 42 hours, 70 kíníkan hours. Ṣùgbọ́n àwọn tó yẹ kẹ́ kọ́kọ́ kó nìyẹn. Bẹ́ẹ̀ ṣe gbé Oríyọmí Hamzat àti Queen Naomi as organizer àtàwọn tí àjọ ṣe lọ́tọ̀jọ́ ṣe kínní yẹn. Why tó wá di case Mohbad tí kò wá rí bẹ́ẹ̀? Wọ́n lè máa fi mọ̀ pé Nàìjíríà ta wà yìí. So ẹ máa wo ní Kánò, àwọn èèyàn kún Kánò o. Ní Delta State, àwọn èèyàn lẹ́yìn tí Queen Naomi yìí ni o. Alhaji, lẹ́yìn tí Queen Naomi yìí ní Kánò, Àbújá gbogbogbò, àwọn tó kú wọ́n lé 30.
Wọn ò dẹ̀ ráwọn yẹn gbé.
Lórí pé kẹwàá gbóúnjẹ yìí ni o. Ní state Wike, ní state Wike, àwọn tó kú wọ́n lé 25 o lórí tó wáyé pé tí Queen Naomi yìí ló wáyé o. So ìlú tá ti bá
Láti bára wa.
Yìí náà, Alhaji, payback time ló ń ṣẹlẹ̀. Ṣé rí ikú Mohbad yìí, Alhaji, if Nigerian government tí wọ́n bá wà very careful, ikú Mohbad á bring Nigeria down to the extreme level, to the extreme level. Á bring Nigeria down because ọmọ yẹn ò ń ṣe ọmọ tí yẹn kọ́ lè fọwọ́ tàfàlà, nítorí ìlànà àwọn tí wọ́n tó ń yọ bàbá ẹ̀ lẹ́nu, tí wọ́n ń gba chicken change, tí wọ́n ń sọ̀sọ̀kúsọ, tí wọ́n fẹ́ máa da justice yìí rú, tó ìlànà wọn kàn ń ṣe ní pé ọjọ́ iwájú wọn ni wọ́n fi ń tàfàlà yìí. Ọmọ yẹn ò ń ṣe ọmọ tó kàn máa gbé bẹ́ẹ̀ tí àlérí ọkọ̀ ṣe sí, either by fire by force. Tí ìjọba bá fún wa ní justice, á gbà fún ara ẹ̀ by fire by force. Òun ló ti ń ṣẹlẹ̀. Ok, nígbà case Mohbad dey hot bẹ́ẹ̀ ìfihàn wọn o. Nígbà tí kinní ìṣẹ̀lẹ̀, Ọọ̀ni was alive, is alive. Oríyọmí Hamzat was the first person tí bàbá Mohbad lọ bá lórí case yìí. Kí ló ṣe? Ó tàn ọmọ yẹn dáhùn ni, ó tàn bàbá yẹn dáhùn lórí case ọmọ yẹn. Ṣe ti wá rí o? Ṣe ti rí ibi tí Ọlọ́run gbà yọ sí gbogbo wa báyìí? Ó tún sì kó àwọn míì o tí wọ́n sì máa gba èrè iṣẹ́ ọwọ́ wọn pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ni, but eléyìí tọ́lọ̀ bá kó wọn yọ ń bẹ̀ wàhálà lẹ́sìn wọn. Ànìkan tí Nàìjíríà gọọmẹ̀ntì ń ṣe ni pé wọ́n tún jẹ́ gọ́ọ̀mẹ̀ntì ṣáà mọ̀ pé bí ń pa wọ́n ni. So wọ́n fi bí pa wá ahead of 2027 election. So tó bá kú díẹ̀ kẹ́lẹ́ oúnjẹ díẹ̀ sílùú, àtúgbé wọ́n á tún fọwọ́ díẹ̀ síta, àtúgbárùkù gbà pé the same pattern kan ló fún wa láti ṣèyẹ̀wá lọ́nà. So wọ́n Oríyọmí Hamzat ti àmọ̀ pé bí ń pa àrùn yín iṣẹ́. So nǹkan tó ń ṣẹlẹ̀ ní tèmi rí sọ̀rọ̀ yìí nìyẹn o.
Ẹ ṣeun sà, ayé kò tọ́, ẹ ṣe àdúpẹ́ sà.
A dẹ̀ mọ̀ pé kì í ṣe pé ọ̀nì kì í pé kò gbégbèsè, á ti máa gbégbèsè lábẹ́lẹ̀ bọ̀ kọ́lọ̀ jẹ́ kí gbogbo gbèsè wọn kọ́lọ̀ jẹ́ kó yẹn sí èrè ni.
Yes, sir. Àmín.
So ibi tí màá end ọ̀rọ̀ bí sí nìyẹn o.
Ẹ ṣeun sà.
Lákòótán, Aláàjì ẹ wà pẹ̀lú wọn o, ó dàbọ̀.
Àmín. Ó dàbọ̀ sà, ẹ ṣeun sà.
Ẹ ṣeun. Ká mú ìpè ẹyọ kan péré sí i kó tó di pé a dànù dúró sìn nígbà tí a lọ mọ pàdé ní abala kejì lórí ètò. Ẹ jẹ́ àgbà ìpè kan wọlé, ká gbé ẹyọ kan wọlé sí i lẹ́yìn ẹyọ kan tí a fẹ́ mú yìí. Ìyókù a máa fi sí, a máa dánu dúró tí ó ń àbí ẹ já kú mọ́ lọ, ẹ já mọ́ lọ, ẹ já mọ́ lọ.
Mo ti fẹ́ sọ sí ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn ni.
Kálíbà tètè padà wá. Ẹ fẹ́ sọ nǹkan lórí ẹ̀.
Ẹ wípé èyí tó ń sọ wípé àsìkò ìgbà tí ọ̀rọ̀ kú Mohbad ṣẹlẹ̀, gbogbo àwọn tó yẹ kó dá sí wọn ò dá sí. Wọ́n ń sọ wípé kò sí nǹkan tó kàn àwọn, pé kò yẹ kélé náà kàn wá. Ẹ a kò gbọ́dọ̀ fi oró ya oró ni, ṣùgbọ́n a máa tún máa lo àǹfààní láti sọ fún àwọn tó tún sì mọ̀ wípé àwọn ní ipò láti lò lórí ọ̀rọ̀ kú Mohbad tá a máa fi rí justice, káwọn náà wo orú eléyìí tó ṣẹlẹ̀ yìí, káwọn náà lè ti ara gi ọ̀pọ̀tọ́ Kán fi kọ́gbọ́n, kán tètè wá nǹkan ṣe sí tó ń bá lè ṣe lásìkò kó tó di wípé àwọn náà máa padà máa gba Títí wọn.
Kí ọkọ̀ kan kọ́gbọ́n bẹ́ẹ̀. Ìdájọ́ tiwọn. Ok. Ọ̀rọ̀ ni ọ̀rọ̀ ni ẹjá lórí kálíbà ti padà wà lábala
Kò sí mo sọ Tó ó yàn ṣeun ọlọ́bẹ̀ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú adúpẹ́ dúpẹ́ adúpẹ́ pé òkun kó tó dìgbà táwọn máa padà wá lórí ètò kejì. Mi ti ń tòótọ́ orúkọ mi ò yípadà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Shanta yèyé pèdèpèdè káfàtà ó dàbọ̀.
Ẹ ṣé o gbogbo ẹ̀yin tẹ́ yọ olólùfẹ́ wa, á pàdé lábala kejì, àní pẹ́ dé o, àní pẹ́ dé o.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.